My house. A UPDC, a real estate company, wants to come and demolish. They say they have C of O for the land. I bought this land from Omonile in 2020, and then I built this structure here in Araromi, Ogombo Road. Now, UPDC came. UPDC came and said they have C of O for the land, and so they want to demolish it. In fact, look at their machine in front. They have removed the fence. Look at them. That's some of the staff and the community. They say they must break it down today. Look at the house. Initially, they told us that the house matches with their design, and so they will not demolish it. Instead, we will pay another money for the land. But if you cannot pay the money that they want for the land, that then they will sell the house, and then we'll balance out or something, and then they will give me something, and then I will move elsewhere. I said, no problem, I will pay. I will look for money and I'll pay. If I don't have it in cash, I'll be able to raise it and I'll pay. All of a sudden now, they came back and said, not anymore. They don't want that again. They want to demolish it. After demolishing it, they want to do their estate and then resell. Look at the house they want to demolish. Look at it. My labor. My labor for years. My labor for years. Look at my wife and my baby. The other children have gone to school. Look at it.
Nigeria will not happen to us o. Eléyìí ní agbára o. Ohun tí mo fẹ́ fi kí yín káàbọ̀ sínú abala lérè fi ojú window tí ọ̀gbẹ́ni tí wọ́n yọjú tó ti rí wọ́n ń ta làwa náà ti ń yọjú tá a ti rí àwọn eléyìí báyìí o. Ó ní wọ́n fẹ́ wọlé òun. Mo fẹ́ fàsìkò yìí àti time yìí kìlọ̀ fún gbogbo ẹ̀yin ará diaspora. Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ bá tí ì ṣetán àti padà sí Nàìjíríà, mọ́rẹ̀ ìralé kankan bẹ́ẹ̀ o. Ṣé ìyẹn gan tiẹ̀ tó ní ìdìṣà? Torí ẹni tó wà Nàìjíríà gan rè ní ìsìn tán tún fẹ́ wọlé lé lórí à ń bèlè ẹni tí ò sí lé mọ́. Trust gbogbo àwọn tí ń talẹ̀ kiri àbó ralé lọ́wọ́ èèyàn kan, ó ralẹ̀ lọ́wọ́ èèyàn kan o. Owó ojú eégún àní sunkún o. Ó dá àánú arákùnrin yìí ṣe wá. Èmi ò tiẹ̀ mọbi tí Arárọ̀mí Ọ̀gọ̀ǹbọ̀ wà, bóyá Èkó ni bóyá, ṣùgbọ́n ilé yìí kéèyàn léèyàn fẹ́ da lé ìwó, gọ́fìmẹ̀ntì ń wó tiẹ̀, wọ́n láwọn lẹ́tọ̀ọ́ àti wó ẹni tí ò bá ti gbàwé kinní kan. Bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ onílẹ̀ náà ń wó tiwọn. Ẹ wá dúró ilé bó ṣe fine tó. Ilé yìí kì í ṣe kó mọ̀ wọ́ ti bí mo ṣe ń wo yìí, kì í ṣe kó mọ̀ wọ́ ti 75 million sí 100 million téèyàn bá kọ́ fúnra ara rẹ̀ ní o. Téèyàn bá gbé fún developer, ah, yóò le jù bá ń lọ o. Ẹ wo ibi, ẹ wo oúnjẹ Èkó ni ó jẹ́ àbíbó lọ gọ̀ǹbọ̀ wà. Ẹ̀yìn èèyàn mi, ẹ wo bó ṣe kọ́ ilé, ẹ wo duplex, wọ́n sì fẹ́ wó láì láàánú lójú. Ó lè jẹ́ gbogbo lé gbogbo owó tó make láyé tiẹ̀ náà. Wọ́n kàn tiẹ̀ ń sọ wọ́n ní bóyá ọwọ́ rẹ̀ ò mọ́, bóyá owó olówó àbó náà ṣe. Mo ní kò kàn wá tí ò bá ti yé wa, ẹ mọ̀ jẹ́ àmọ́ gbẹ́nu sí i. Ẹni tó pariwo síta ká tiẹ̀ kọ́kọ́ bá pariwo iná ká. Ẹ̀yin ìjọba bí Ọ̀gọ̀ǹbọ̀ àbí bó ní street wà, ẹ jọ̀ọ́, ẹ mọ́ wòran. Ẹ̀yin lẹ́lẹ́ nígbà tẹ́ ẹ fẹ́ wọlé ìdìbò, manifesto yín ni wípé ẹ dáàbò bo gbogbo aráàlú. Kí ló dé tẹ́ ẹ mọ̀ sí báyìí? Nigeria will not happen to us. Mo tuntun gbà ládùúrà o. Ẹ káàbọ̀ sínú ìròyìn tí àṣálẹ́ yìí. Ẹ jẹ́ á step forward, ẹ jẹ́ á mọ̀ nìṣó wájú. Àdúrà la lè fi hàn lọ́wọ́. Nàìjíríà ti fẹ́ happen sí, ṣùgbọ́n lóhun yarí, òun ò ní kúrò nù ilé yẹn. Ẹ bóyá wọ́n wà wò mọ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni èèyàn mọ́ ó mọ́ di bẹ́ẹ̀ ńgbà míì. Alágbára nísìnyí ń jẹun ta ní tilẹ̀kùn gbẹngbẹ̀ng. Àwọn alágbára náà ń fọwọ́ ọlá gbá wọn tí ò ní lójú. Sáàlẹ̀ ń tó kọ́lé yóò lówó tó, ṣùgbọ́n agbára ju owó lọ o. Ó dá ẹjẹ́ kó ń bẹ́ẹ̀ já lọ Kánò. Àwọn tẹ̀ ń wò yìí, àwọn Hisbah àbí kí náà ń pè wọ́n, àwọn ọlọ́pàá sàríà ń tọ́ fẹ́ wá kó bá yín, tọ́ fẹ́ wá kó bá yín ní Ọ̀yọ́ rèé òǹlẹ̀ Yorùbá. Ẹ̀rí adúró ọtí, millions upon millions of ọtí ni wọ́n bàjẹ́, wọ́n bowó nú jẹ́, inú wọn ń dùn, wọ́n bowó nú jẹ́. Ẹ̀ ń kọ́tí lọ ọbẹ̀ náà torí tọ́tí ó sì bí ó sì rìn, ó sì rìn. Wọ́n sì fẹ́ tẹ́wọ́ gba VAT, wọ́n fẹ́ gba VAT orí ọtí yìí o, bẹ́ẹ̀ ṣe ń wo yìí o. Ṣùgbọ́n wọ́n fẹ́ kán ta ọtí nílùú àwọn, wọ́n sì fẹ́ máa gbowó, wọ́n fẹ́ máa gba owó orí tax lórí ọtí. Saudi gan, bó dé Saudi bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, níbi tó ń pè ní free zone area ní airport, ọmọ tí ń bẹ̀. Yes, ẹ rèé wádìí ẹ̀ dáadáa. Níbi tó ń pè ní free trade zone ní airport, ọmọ tí ń bẹ̀. Bẹ́ẹ̀ náà ni kì í ṣe bẹ̀ nìkan, Ó ní àwọn ilé ìtura kan ní ìsìn tán ti gbà wọ́n láàyè kan máa tọ́tí ilé ìtura nínú Saudi gangan, ṣùgbọ́n àwọn ọbẹ̀ yẹn wọ́n ti exclude ẹ̀, wọ́n ti jẹ́ kẹ́ ẹ mọ̀. Ìgbà tán gbá bọ́ọ̀lù wo náà rè gbá ń bẹ̀ lọ́jọ́ sí, wọ́n ṣe gbogbo fàájì, wọ́n ṣe fàájì ń bẹ̀ làwọn kan wá fẹ́ yọnu sínú Nàìjíríà torí jihadist àní gbà fún wọn. Àwọn àti ààrẹ Tinubu, wọ́n sì ń fa wàhálà orí ọ̀rọ̀ tax reform lọ́wọ́. Wọn ti gbà fún ààrẹ Tinubu. Ààrẹ Tinubu ló ń fọwọ́ gbẹ̀fẹ̀ mú wọn, wọ́n ń fojú kékeré bọ́n wò ní káàrẹ Tinubu ṣe ń tán ṣe ẹ̀ẹ̀kan ṣe ń tán ṣe tó bá tiẹ̀ ti jọ́rọ̀ Haúsá yẹn ni zegobe lọ̀rọ̀ wọn àti Fúlàní. Ẹjá kó ń bẹ́ẹ̀ já sáré dé ọ̀dọ̀ registrar fún JAMB, níbi tí Oshiomhole, tí Oshiomhole gan ló fẹ̀sùn kàn án, wọ́n ṣàfẹ̀sùn kàn sá, ṣùgbọ́n Oshiomhole náà wà lára àwọn tí wọ́n tẹnubà wípé wọ́n ló ná 850 million kan sórí oògùn ẹ̀fọn èèyàn fẹ́ fumigate, wọ́n ná 850 million. Bàbá bá dáhùn pé irọ́ o, kò rí bẹ́ẹ̀ o. Mo ní láì ṣe ẹ̀fọn ọ̀run àpáàdì náà fẹ́ pa, ṣùgbọ́n ó ń jọ bẹ́ẹ̀ ni pé bàbá mọ̀ ń tán sọ o. Àwọn tí wọ́n fẹ̀sùn kàn wọ́n náà mọ̀ ń tán sọ. Ẹ já gbọ́ ká fún bàbá yìí l'opportunity. Ibi tó tọ́ bá wà làwa mọ́ wá kiri, torí àní láìkì kan parọ́ mọ́ yàn. Ṣùgbọ́n ẹjọ́, ẹ bá ń fetí gbọ́, gbogbo ẹ̀yin olódodo, ẹ tẹ́ létí òótọ́, ẹ bá ń tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ ẹ, ṣé bàbá ń sòótọ́ àbáwọn Ilé Ìgbìmọ̀ Aṣòfin náà mọ̀ ń tán sọ?
Emphatically, without any iota of doubt, that I never presented any budget performance of 2024 before the National Assembly yesterday. I think it's a lot of misunderstanding, mix up, and so on. But unfortunately, I was not. And again, the person talking was somebody I have a lot of respect for. I would like Comrade Oshiomhole. But I believe everybody has his own days of not getting things right. I did not talk at any time about 2024. And we did not spend any money, any humongous money on anything in 2024. Indeed, what we spent on fumigation in the whole state of the Federation, all offices in 2024, not up to 1 million. And what we budgeted for 2025 for fumigation is less than 2 million. It's 2 million. So where the all these things were going to, I think there was a mix-up. Governments are not, agencies of government are not linking up properly. We are government, what they call government owned enterprises. We were given a template. We cannot add to the template. And the template has an heading. And the heading is General Services Security. I did not create the heading. But we put everything there. And we now, on the succeeding page, which he did not read, on the succeeding page, we gave the breakdown. We put asterisks, which he called attention to. But he did not go and read the other pages where we analyze what we were doing for. For example, talking about six, there was this talk about 6.5, 6.4 million. It's not true.
6.4 billion for
billion for it's not for training. You say local transport and you then mention training and the other. We have 10,500 examiners and invigilators going to conduct both the mock and the UTME. Some of them stay for 10 days. I do not determine their DTA. It's the government that determines the DTA to be paid to them. So what offense have I committed in putting their claims together? And that was only was 3.2 billion of the 6 billion, 6.4 billion. There are other items like that. He talked about food. Everybody knows that at the JAMB headquarters, we provide one lunch for those in the headquarters. And we provide this lunch for them, partly because we don't want our system to be destroyed. We never bought any computer last year, 2024. We are projecting to buy, and it was being said that, oh, we should be bought last year. Where did we buy last year? We budgeted to buy, and the process is still on. And again, JAMB has CBT centers. We need 850 CBT centers. If we budget for one or two per year in towards achieving that, what offense have we committed? You now talk about food.
Apart from the food, you said 4 billion was remitted last year.
Yeah. 4.8.
4.8. In your newsletter, published on the 8th, The newsletter says 6 billion was remitted.
Yes. Yes.
Can you clarify this, please?
No, no, No. 6 billion, when he's talking of 6 billion, he's talking of the totality. A part of it we spend on capital, on projects. So it's also part of it. We have also reduced the, what do you call it, fee From 5,000 to 3,500. If you add all those, it's even more than 6 million. So what we got to the, of course, we don't take capital projects, capital expenditure. We don't take heading overhead.
Lọ́rọ̀ kan, bàbá sọ wípé ìṣẹ̀dá kò jẹ́ error of omission or error of commission bó ṣe kọ́ wa nínú accounting nù. Wọ́n ní kán rè wòwe wọn dáadáa. Bàbá ní kò tiẹ̀ sí ní tó jọ gbogbo ọ̀rọ̀ 850 million tó ń pariwo ìpè fún fumigation. Kí náà fẹ́ pa nígbà tí ìṣe ẹ̀fọn tó nígbà tí ìṣe ẹ̀fọn ayérayé tí ì kú náà fẹ́ pa, àbí nígbà tí ìṣe ẹ̀fọn nú ọ̀run àpáàdì ìyíhùn la lè ní fumigation lè mọ́ pa, pé àwọn ò ná ju 1 million lọ tán bọ́jẹ́ẹ̀tì fún wọ́n ti sòótọ́ ń bẹ̀rùn. Ẹ ó ń jọ bí ẹni wípé àwọn kan ló fẹ́ rope bàbá. Ẹ bá wa tan ìmọ́lẹ̀ sí o, ẹ jẹ́ àpò ń bẹ̀rùn. Ẹ já sáré mẹ́nu já ti ọ̀rọ̀ Tìmílẹ́yìn, olórin ẹ̀mí burúkú, olórin ẹ̀mí náà pé tó pa girlfriend rẹ̀. Á mú fọ́nrán, á sọ̀rọ̀ lórí ẹ̀. Akànnì ká fi fọ́nrán rẹ̀ hàn ibi tí àwọn ọlọ́pàá tí wọ́n ti rèé gbàlẹ̀, wọ́n ti fẹ́ẹ́ nà pa nígbà tí ọwọ́ àwọn ará àdúgbò tẹ̀ níbi tó ti gbé orí girlfriend ẹ̀ nú àpò. Àpò náà lẹ́rìí hùn tán gbà lọ́wọ́ rẹ̀ inú àpò saka, òun náà lẹ́rí lọ́wọ́ rẹ̀. Orí girlfriend ẹ̀ ló wà ń bẹ̀, body wà lé ibi tí ọwọ́ ti bá rèé. Wọ́n fẹ́ ẹja sílẹ̀ díẹ̀, ṣùgbọ́n àlàyé lórí ẹ̀ nínú àkójọpọ̀ ròyìn lẹ́ẹ̀tì gbọ́, akànfẹ́ sílẹ̀ díẹ̀ ni.
Which tribe is she? Idoma. Adaidu. Well, for how long have you been together? Like a year. Like a year.
I don't know where.
She has been coming to your house. This woman, No, my number is my it's network, just network.
I was calling the number, the number was not going.
She don't My mind was telling me that my mind was just telling me that somebody is just I just stopped a car. That is like I just stopped a car and I stopped one Yahoo boy was with the part of the human being being richer than he offered to give me 100 million. I refused. That was what my mind was. It's as if I'm just dreaming. I swear to Almighty God. It's as if I'm just dreaming that the guy I offered to give me 100 million. I said no. I will not collect the 100 million.
This one?
No.
No.
I'm just my mind just go somewhere.
Yes, yeah.
I don't know what is just what was just.
You know, sometimes if it's something go happen, my person go think about say, oh, yes, exactly.
That's true.
Omo, you see this? Yeah. Oh.
I just say no be say I dey dream say no be I just dey baff, dey rope cream that I just dey wear clothes now. Wetin my mind dey tell me say give me 100 million.
Oh. If something go happen, sometimes people go.
Oh, you get one day wey dey this for.
Ẹ wo bí iṣu ṣe kú, bí ọ̀bẹ ṣe là á, gbogbo ẹ̀ náà láàmú ẹnu bàánú àkójọpọ̀ ròyìn lónìí. Ká mọ̀ waste time bí ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀. Ẹ jọ̀wọ́, ẹ̀yin tẹ́ ẹ bímọbìnrin, ẹ máa bá wa pàrọwà fún wọn o, ẹ máa pàṣàmọ̀ fún wọn o, kàn máa nífura o. Pánsá òfura pánsá jó, àjà òfura àjà dín o, ó ní létí ò bá fúro lè ní oko. Ó yá, ọ̀gá mi, ọ̀rọ̀ kan yìí, ẹ gbé wa débẹ̀ lálẹ́ yìí. Ìyá ni wúrà, bàbá ni dígí. Hey. Ìyá ni wúrà, bàbá ni dígí. Ọjọ́ ìyá kú ni wúrà ọlá bàjẹ́. Ọjọ́ bàbá kú o ní dígí ẹni wọmi. Ọjọ́ ìyá kú ni wúrà ọlá bàjẹ́. Ọjọ́ bàbá kú o ní dígí ẹni wọmi. Ètò bá lówó fi tún màmá rẹ̀ ṣe. Àní tó bá lówó kó fi tún ìyá rẹ̀ ṣe àti bàbá. Kó rántí àìsùn ìyá lórí rẹ̀ o. Àní kó máa rántí bí bàbá ṣe ń sáré kiri. Kó rántí àìsùn ìyá lórí rẹ̀ o. Kó máa rántí bí bàbá ṣe ń sáré kiri. Ó dá o, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹ tó tún mú ẹ̀mí rẹ́mi lónìí, ọjọ́ 14 nínú oṣù kìíní ọdún 2025. Mo kí yín káàbọ̀. Bó o lójú ọjọ́ lọ́dọ̀ yín, sóòtù ni àbí ooru ló mú lọ́dọ̀ tí yín? Bó o lójú ọjọ́ tó ń gbójú ọwọ́ bá a ṣe kọ̀wé rẹ̀? Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Orin tá a fi wọlé ìta ló kọ́. Ìyá ni wúrà, bàbá ni dígí. Gbogbo àwa tá a ní ìyá, ìyá wa ò ní kú báyìí o.
Ọlọ́run ó bá a lọ́rẹ̀ mi. Ó gbọ́ ẹ̀yin mọ̀mọ́ mọ̀mọ́ tẹ́ wà lórí ìkànnì náà, àníwá yín ti bá yọ ẹ́ pẹ́ dògbò, ẹ́ jẹun ọmọ dáadáa, ẹ̀ àárín bá dáadáa ní àníwá yín tì láṣẹ Ọlọ́run Èdùmàrè. Bẹ́ẹ̀ náà ni gbogbo ẹ̀yin tẹ́ ní mọ́, àbáyín kẹ́dùn o, àbáyín kẹ́dùn, àbáyín kẹ́dùn o. Bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn táà ní bàbá náà mọ̀. Ó mọ̀ ga o. Àṣàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé bàbá kú, bàbá kú náà ní o. Ó dá o, kí ni orin tá a fi wọlé lánàá tá a mọ̀? Bàbá wa Akin Adébáyọ̀, àwọn ni wọ́n kọ orin yìí. Gbogbo àwọn èèyàn nfa mo rò pé àwọn èèyàn ò ní mọ̀ ni. Bàbá wa Akin Adébáyọ̀, Ìmọ́lẹ̀ Ayọ̀. Àwọn mọ̀mọ́ mi kan ní orin táwọn máa ń jó sí jù nìyẹn. Mo ní àá, ẹ̀yin náà tún mọ̀ bó lẹ̀ tiẹ̀ ṣe ní mọ̀ nígbà tí ẹ jù wá lọ, ẹ̀yin lẹ́bíà àwa ta nígbà tó má wa mọ̀, kí ló dé tẹ̀yin ò ní mọ̀? Ṣùgbọ́n inú mi dùn pẹ̀lú Ìmọ́lẹ̀ Ayọ̀ táwọn èèyàn tiẹ̀ pè yẹn. Ó jẹ́ kí n mọ̀ pé ẹ rántí ẹ̀ dáadáa. A ní bá a ṣe máa máa rántí àwọn legend wa rèé. Bàbá wa Akin Adébáyọ̀, Ìmọ́lẹ̀ Ayọ̀. Ah, bá a ṣe máa rántí àwọn legend wa rèé, orúkọ wọn ò ní parẹ́, àní gbà tán pa orúkọ wọn rẹ́, àmọ́ rántí wọn. Bẹ́ẹ̀ náà bá ní èèyàn kan tí orin wọn láàmì láka, torí legend pọ̀ o, àwọn èèyàn tó ti kọrin wọn pọ̀ o, ṣùgbọ́n torí wọn láàmì láka tẹ́ ẹ fẹ́ ká mẹ́nubà, ẹ mọ́ bá mi kọ sínú comment section. Ṣùgbọ́n mi ò ní sọ̀gbà tí màá lò ó, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni ó ti mọ̀ tí n bá lò lọ́jọ́ tẹ́ ẹ bá kọ. Ṣùgbọ́n ẹ mọ̀ pàkíyèsí mi sínú comment section. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ní pápá láì dé ẹ̀nà pẹ̀lú láì fà kó ṣòfò, ẹ ti rí owó tó ṣẹlẹ̀ nínú abala lérèfé ojú wíńdò láti wọlé. Ní báyìí àwọn àmọ́ gbẹ́nu ọ̀nà wọlé gangan, kẹrin wọn jẹ̀lé ilẹ̀kùn àgànràndì. Gbogbo orúkọ tẹ́ ẹ bá ń pè ní àbá tiyín lóko tiyín, ẹ pè bẹ́ẹ̀ náà. Ibẹ̀ láwọn ìgbà wọlé báyìí tá a fi mọ̀ wọnú ròyìn bá ròyìn náà ní ibà kéde fún gbogbo Yorùbá Nation káfọ̀tà ìbí náà ní ibà gbàǹkọ̀gbì, ibà allegedly, ibà àwa gbọ́ ni àwa ò gbà, ibà sòótọ́, ibà fi ìdí òdodo múlẹ̀, ibà nà ń bẹ́ẹ̀, ibà sísọ lójú eégún, ibà kanjú abẹ́ǹkó, ibà náà ibà lọ tààràtààrà tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àtòdodo torí sàn láàrin ajé ní mú ní pẹ́kọ̀rọ̀. Èmi náà ní ibà gbàǹkọ̀gbì, ibà gbé wọn débẹ̀, ibà sáré wọlé. Ẹ̀ tún lè pè mí ní ibà rìn gẹ́nigẹ́ni tí kú mi àti kúyò rìn gẹ́nigẹ́ni. Mo ti kó ń tẹ́ ẹ̀ mọ́ jẹ́dẹ́ tí wọ́n fún mọ́ rìn gẹ́nigẹ́ni. Ẹ̀yin náà wọ́n gbàgbé ẹ̀rìn mi gànìgànì nínú comment section. Bẹ́ẹ̀ náà ni ẹ tún lè pè mí ní ibà ọ̀pápá parada ayá parada ó dọ̀gá rẹ̀, ọ̀gá rẹ̀ parada ó dà yá, torí ẹ̀ ní ohun wọn sì jọra wọn. Mo gbé yín débẹ̀, yóò dáa fún gbogbo wa. Eré là ń fọ́ máa yòó ṣe, bẹ́ẹ̀ náà ni àwa tún máa act lórí ibi. Ọlọ́run ò sì fi ààyè gba ìbànújẹ́ láàrin wa ń bí. A máa fi ayọ̀ pọ̀ tí ẹ̀ ń bí ní àgbà ìbànújẹ́ láàyè, torí ẹ̀ tún lè pè mí ní ibi bá ayọ̀ mi kún, ayọ̀ gbogbo wa yóò kún o, kò ní dínkù láṣẹ Ọlọ́run Èdùmàrè. Ó dáa, níkọ̀ọ́kẹ́ èjèèjì ẹ wá jámọ̀ yànnàná ìròyìn ta ní fún yín lónìí. Ìròyìn tànà gbáǹkọ́ gbin ní, ṣùgbọ́n tànà òjọ tòní o ló dífá fún babaláwo tó ń dífá ọ̀rọ̀ ọ̀run. Alákọ̀ọ́kọ́ ibi tá a kọ́ ń lọ, òun náà ni arákùnrin kan o mo ní lẹ́yìn títí Ṣẹ́gun Olówó Òkèrè ṣẹlẹ̀, lẹ́yìn títí Ṣẹ́gun Olówó Òkèrè ṣẹlẹ̀, a tún rí àwọn èèyàn tí ọjọ́ wọn ti pẹ́nu prison láti 1999. Ẹ bá ń kà láti 1999 lélẹ́yìn náà. Ẹ sì rántí arákùnrin kan tó ṣẹ̀ filẹ̀ nínú àhámọ́ ọlọ́pàá ní ìsìn, ọ̀pọ̀ tó ń ṣe dread tí ó ti tú dread orí ẹ̀ ní ìsìn tá a mú fọ́nrán ẹ̀ wá ní àná àbíjẹta kọ́ ni. Ó mẹ́nubà pé nínú prison, kó mọ̀ jẹ́ pé ẹni tí ń sọ rèé, ó lóun pàdé èèyàn kan torí generator náà ṣe dájọ́ ọkú fún un. Ẹ wá wo arákùnrin báyìí, wọ́n dájọ́ ọkú fún un, wọ́n fi sẹ́wọ̀n láti 1999, wọ́n dájọ́ rẹ̀ ní 2003, 2003. Ẹni tán wá dájọ́, ẹni tó jí generator gangan, wọ́n jọ mọ́ ní èèyàn mẹ́ta náà mú. Ẹni tó jí generator gangan ní ìsìn yẹn ti ń gbatẹ́gùn lé. Ẹni kí ló tán túlẹ̀ tán tán, òun tún generator ṣe ni o, mẹkáníìkì generator ni o. Ẹni tó jí gangan ní ìsìn ti ń gbatẹ́gùn lé. Kọ́lọ́ mọ̀ jẹ́ kí orí wa takò wá. Àmọ́rọ̀ bọ̀ ń bẹ̀ lónìí o, bóyá a tún pariwo eléyìí síta báyìí kí gbogbo àwọn ọmọ Nàìjíríà bá wa fẹnu sí, bóyá ojú àánú tí ọ̀gbẹ́ni Olówó Òkèrè rí gbà, bóyá òun náà rí gbà. À ń bọ̀ ń bẹ̀ lónìí, kò ní dọ́là. Bẹ́ẹ̀ náà ni àwa tara ṣàṣà á di ọ̀dọ̀ ọmọkùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Tìmílẹ́yìn Àjàyí. Wọ́n ní gospel singer ni, olórin ẹ̀mí. Mo nírú ẹ̀mí burúkú wo ló wà nù rẹ̀ tó fi lè pa odidi èèyàn, tó sì gbé òkú rẹ̀ pamọ́ sílé, títí tí ń transport orí tó gé orí ọmọbìnrin yìí? Wọ́n ti jọ fẹ́ra wọn, àfẹ́sọ́nà ọdún kan. Ah, ó sì díbọ́n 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 fún ọdún kan, kò sì fi kọ́lọ́ ara rẹ̀ hàn ohun tí ìgbà tó gbẹ̀mí ọmọbìnrin. Ẹ wo ọmọ bó ṣe fáyìn tó, ibi tó ti wá ń gbé orí rẹ̀ lọ nú àpò saka, ibẹ̀ lọ́wọ́ ti bà á.
Ibẹ̀ lọ́wọ́ ti bàbá yìí, orin ẹ̀mí nísìnyí kọ́. Very Dark Man náà fẹnu sí i àmúbọ̀ bọ́wọ́ ṣe bá àti ọlọ́pàá tó mú un tó fẹ́ fún ọlọ́pàá yẹn ní rìbá mílíọ̀nù, how many million náà, mo ti gbàgbé iye mílíọ̀nù tó fẹ́ fún ọlọ́pàá yẹn, tí ọlọ́pàá lóun ò gbà. Mo ní ẹ̀ẹ́n, a sì nírú ọlọ́pàá yẹn. Mo sì mọ́ tẹnu mọ́ àwọn èèyàn, mọ́ ní kí gbẹ́nu mi sọ̀hún. Mo ti ráwọn èèyàn tó bú mi dáadáa wípé ẹ kí n yé sọ pé àwọn ọlọ́pàá kan dáa mọ́, kí n yé sọ pé àwọn ọlọ́pàá kan dáa mọ́, pé the same thing ní gbogbo wọn. Mo lẹ́mi ò gbà. Tá a bá ń sunkún àmọ́ ríran wọn lé kó èmi náà pọ̀ pé gbogbo àwọn tí ń ṣe journalism àbáwọn tí ń blog, gbogbo wọn náà ń gbé ìròyìn òfégè. Mo ní tán bá kó mi mọ́rú ẹ̀, mo ní mi ò ní gbà. Àwọn tèmi ń bí náà ò sì ní gbà. A mọ̀ pé àwọn tó burú wọ́n pọ̀ ju àwọn tí ó tó dáa lọ, ṣùgbọ́n ẹ jẹ́ ká fi kinní yẹn sí ọkàn àyà wa wípé káyé ẹ̀yin náà, ibi tẹ́ ẹ wà, ṣé kò sí oníwà ìbàjẹ́ ní ministry tẹ́ ti ń ṣiṣẹ́, ilé iṣẹ́ tẹ́ ti ń ṣiṣẹ́, ibi tẹ́ ẹ ní ṣọ́ọ̀bù sí, àdúgbò tẹ́ ẹ ti ní ṣọ́ọ̀bù, kò sóníwà ìbàjẹ́ ń bẹ̀? Ẹ̀yin ẹlẹ́rọ̀ lọ́ta tẹ́ ń lọ́ta, kò sí àwọn tí wọ́n jẹ́ ata èèyàn? Kò sí. Ẹ̀yin tẹ́ ẹ wá ń lọ tẹ́ ẹ lóòótọ́, tán bá kó yín pọ̀ mọ́ bó lẹ́yìn inú yín ó ṣe dùn. Ìfà kó jẹ́ wípé ẹyọ kan ṣoṣo, ọlọ́pàá ẹyọ kan ṣoṣo lolódodo Nàìjíríà, àwa lórí ìkànnì yẹn àní kó pọ̀ mọ́ àwọn aláìṣòdodo torí yóò dùn ún. Mo mọ ọlọ́pàá kan tó jẹ́ wípé àwọn akẹ́ torí pé kò bá àwọn akẹgbẹ́ rẹ̀ hùwà ìbàjẹ́, wọ́n sì kó bá ọdún 3 àbí jù bẹ́ẹ̀ lọ ló lò nínú àhámọ́. Àwọn ọ̀gá àwọn akẹgbẹ́ rẹ̀ náà kó bá o. Gbàtọ́ lọ́hùn ó gbéga, ó jáde báyìí, wọ́n gbéga ni. Olóòótọ́ wà o nínú àwọn ọlọ́pàá o. Ẹ mọ̀jẹ̀ kó gbogbo èèyàn pọ̀ mọ́ mi, kó gbogbo èèyàn pọ̀ ń tèmi. Ẹ gbogbo mùsùlùmí ni ò dá, irọ́. Ẹ gbogbo mùsùlùmí ni jàgídíjàgan, irọ́ ni. Ìwọ tó ń sọ gan, yẹra rẹ wò. Ẹ gbogbo kìrìsìtẹ́nì ní irọ́ ni. Ẹ gbogbo oníṣẹ̀ṣe ní wọ́n ṣe kíní, irọ́ ni. Wọ́n kàn lè pọ̀ ju àwọn olóòótọ́ lọ. Ẹ mọ̀jẹ̀ àwọn kó àwọn èèyàn pọ̀, ẹ mọ̀jẹ̀ ajá mọ̀ yàn kínní dáadáa. Lọ́rọ̀ kan, ọlọ́pàá ìyàrí o pé ó pa èèyàn, wá tún fẹ́ fún un lówó rìbá, irọ́. Láàrin àwọn ọlọ́pàá tá a sì ń sọ yìí náà, ara wọn náà jẹ́ kí àwọn ọmọ kan tán kó lọ́jọ́ sí kán rè ṣẹ̀wọ̀n, kán rè jìyà ìmọ̀dí o. Lẹ́yìn ìgbà tí bàbá Sunday Igboho pè wọ́n, àwọn ọmọ mi ní ẹ fi wọ́n lẹ̀. A sì gbọ́ lẹ́nu bàbá Èkìtì ńgbà náà lẹ́yìn náà pé wọ́n ti fi wọ́n lẹ̀. Ọlọ́pàá làwọn yẹn náà o. Èyí tó bá ṣe wọ́n ní ìka tó bá ṣẹ̀ lọ́ bá ń gé. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí change attitude tiwa náà. Ó dá àmú fọ́nrán ẹ̀bọ́ àfún yín, á sọ atótónu lórí ẹ̀, á sì mú fọ́nrán ibi tán ti mú bẹ́ẹ̀ náà. Ọ̀pọ̀lọpọ̀ yín lè ti rí i, ṣùgbọ́n àwa fẹ́ ṣe atótónu tiwa lé lórí. Bẹ́ẹ̀ náà là á mú fọ́nrán ti Very Dark Man wá lónìí náà ni, kò ní dọ̀là. Bẹ́ẹ̀ náà lápò ń bẹ́ o, á wà tún sáré dé nínú àkórí ìròyìn míì níbi tá a ti gbọ́ tán sọ wípé TikTok wọ́n mọ̀ ti fẹ́ tà fún ọ̀gbẹ́ni Elon Musk tó ní Twitter. Wọ́n pè ní Twitter mọ́, ó ti di X. Wọ́n náà ti fẹ́ tà fún un. Mo ní à kí ló dé? Ṣé wọ́n pàpà ban wọn kúrò ní Amẹ́ríkà ni? Wọ́n ló ń jọ bẹ́ẹ̀ o, torí tí Trump bá máa débẹ̀, wọn ní gbọ́n láàyè o. Bẹ́ẹ̀ náà ni àmúfọ́nrán alálàyé díẹ̀, á ṣàlàyé lórí ẹ̀. Àmúbọ̀ àfúnni lónìí náà ni, kò ní dọ́là. Bẹ́ẹ̀ náà látara ṣàṣà àdélé mi máa ṣòfin o lẹ́kọ̀ọ́, níbi tí a ti gbọ́ tán sọ wípé n tó ṣẹlẹ̀ gangan rèé o. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbégbèkúgbè lórí ọ̀rọ̀ ọmọ Tinubu pé bóyá torí ẹ̀ náà ṣe ń preach láǹgbàṣà kọ́ o, Ọbaṣá fẹ́ jọra wọn, láǹgbàṣà òkun ló lórí omi, ó fẹ́ jọra wọn ni. Orin ní wá sí mi lórí. Wọ́n ní kì í ṣe torí ìtọ́mọ Tinubu o. Wọ́n ní ọ̀rọ̀ fògànà ni o. Wọ́n ní kàn tiẹ̀ mọ́ papọ̀, wọ́n ní kàn mọ́ papọ̀ rárá rárá. Wọ́n ní n tó ṣe àjọgbọ́ lónìí, àwọn ọmọ iléègbìmọ̀ asòfin sọ̀rọ̀. Bẹ́ẹ̀ náà ni wọ́n tún dé ọ̀dọ̀ gómìnà wípé gómìnà sẹ́yìn náà lọ́wọ́ ń bẹ̀ ni. Gómìnà láwọn ò lọ́wọ́ ń bẹ̀. Ìyẹn gómìnà Sanwó-Olú pé bó lẹ́sẹ̀ ní sòun lọ́wọ́ ń bẹ̀, pé n tó ṣẹlẹ̀ yìí ó stay clear sí àwọn ìgbìmọ̀ asòfin, àárín wọn ló ti ṣẹlẹ̀, àwọn ò dá sọ́rọ̀ wọn rí ju bọ́n bá ìgbà tán mọ́ lọ bẹ̀ ojú ìgbà tán bá fẹ́ lọ buwọ́lu bọ́jẹ́ẹ̀tì lọ pé táwọn kò jù bá náà lọ, tó bá sì ṣòfin àwọn làwọn ò buwọ́lu. Wọ́n ní kò jù bá náà lọ, pé kò sí Kò sí nǹkan kan tó da àwọn pọ̀ kọjá pé kàn jọ ṣèjọba. Àwọn ò mọ̀ sí bí wọ́n ṣe yọ Ọbaṣá o. Àti ìgbọ́ pé Ọbaṣá padà, ṣùgbọ́n a mú kúlẹ̀kúlẹ̀ rẹ̀ wá fún yín, a mú fọ́nrán àwọn ọmọlẹ́gbẹ̀mọ aṣòfin náà, a mú wá fún yín lónìí. Kò ní dọ̀la o. Bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn mi náà la tún ti gbọ́ o, tí wọ́n sọ wípé wọ́n ní ẹgbẹ́ kòtò ẹ̀tẹ́ nílé lórí pé ṣé àwọn ọlọ̀tẹ̀ lẹ́fẹ́ kan jì sí kòtò àbáwọn aráàlú? Eléyìí ní orin àti òwe tí àwọn agbófinró ń kọ fún àwọn olè oníṣẹ́ ibi tọ́wọ́ bà láìpẹ́ ìlú Àbújá tí wọ́n ń jí máa ń irin tó fi dí ojú gọ́tà tí wọ́n ń jí. Wọ́n ní àwọn máa press charge. Wọ́n sì sọ, wọ́n ní charges táwọn ó press, wọ́n ní yóò yàn lẹ́nu. Wọ́n ní kí ló lè fà á tí wọ́n ń jí irin tí wọ́n fi dí ojú kòtò, tí wọ́n sì bọ́ títì gbalaja sí òò, wípé kí ló dé? Wọ́n ní wọn ò ro tàwọn tó lè sọ ẹ̀mí wọn nù tí wọ́n bá ń bá eré bọ̀ lójú títì náà, tí wọ́n sì já sí kòtò ọ̀hún, tí táyà fọ́ lórí eré. Wọ́n ní ẹ̀sùn pé wọ́n fẹ́ ṣekú pààyàn àti títú ọrọ̀ ajé sí òò ni wọ́n fi kàn wọ́n. Mo ní àyà ewó ní ìhòòhò tó ń pariwo, wọ́n tún títì sí o, wọ́n tún tú ọrọ̀ ajé sí o, ṣé wọ́n mọ̀jẹ̀ kan tú ìròyìn sí o? Àyà ní kí n fojú sùnùkùn wò ó. Mo ní wọ́n gbé dọ́dọ̀ àwọn tèmi náà kájọ fojú sùnùkùn wò ó. Ẹgbọ́n sẹ́yìn náà rí anything tó jọ mọ́ pé wọ́n tú títì sí o torí pé wọ́n yọ máa ń wà? Àyà ó sáfẹ́ mọ́ dá lọ́rùn pẹ̀lú ìròyìn kíkọ́ rẹ̀ yìí. Ó gbìyànjú, wọ́n tú títì òwò náà ni àbí nígbà tán irin náà fi bo kòtò, ó sì yọ irin orí ẹ̀ kúrò, a sì rí kòtò, wọ́n ti tú òwò náà nù. Ayé ò ní tú a sí o láṣẹ Ọlọ́run ní gbàsọ yìí lára wa o, lágbára Jésù Kristi Olúwa wa, àmín. Lọ́rọ̀ kan, ẹkúkú ti sọ mí di ibà evangelist látànà, ibà kárúbọ, ibà ẹbọ, ẹbọ ru ẹbọ gbà. Ẹ ṣe kò sẹ́sìn tí ò sẹ́bọ́ nínú ẹ̀jà rẹ̀, ṣùgbọ́n lọ́run nìkan ní ká mọ̀ fi ẹbọ wa sí. Ó dá àwọn ẹja kó ń bẹ̀ ń wo. Bẹ́ẹ̀ náà ni àtàrà ṣàṣàdénú studio níbi tá a ti gbọ́ wípé ẹ rántí àwọn sójà kan, 70 soldiers tán court martial níléeṣẹ́ ológun lọ́jọ́sí ní 2014 kọ́ nìyẹn. Bẹ́ẹ̀ ni, 2014. Wọ́n ní láti bàtán tí wá aṣáàdúpẹ́, wọ́n pardon wọn, state pardon, wọ́n jẹ́ kán pa wọ́n. Kí náà ṣe ń gbà yẹn? Wọ́n ní wọ́n rebel lòdì sí àwọn ọ̀gá wọn. Ọ̀pọ̀lọpọ̀ wa ò mọ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ yẹn. Ìkànnù wọn ti wá jáde èyí benefit tán promise wọn, wọn san. Kí ló ṣẹlẹ̀ gangan? Wọ́n ní wọ́n fún àwọn ní weapon tó tó láti rèé dojúkọ àwọn agbésùnmọ̀mí, àwọn Boko Haram, pé sí àtẹ́lẹwọ́ àwọn nìkan rèé mọ́ fìjà ní. Lóòótọ́, Yorùbá ní àtẹ́lẹwọ́ ẹni kì í tan ní jẹ. Wọ́n ní ṣùgbọ́n kì í ṣe bí ogun ti kì í ṣe bí ti ogun Boko Haram o, pé Boko Haram ó gbé àdó olóró dání, yóò gbé jagamu dání, ẹ̀yin ó wà ní ọwọ́ lẹ́fẹ́ rè irọ́. Wọ́n ní ọwọ́ rẹ̀ ó tàn ọ́ jẹ. Wọ́n ní gbogbo ara gan ni ó tàn ọ́ jẹ nígbà tí ọwọ́ ọ̀tá àbọ̀n bá bọ̀. Wọ́n ní nítorí ẹ̀ làwọn ṣe rebel. Wọ́n wá ní kí ló wá dé tó wá ń fìyà jẹ àwọn sọ́n fẹ́ káwọn lọ di ọ̀daràn sígboro ni? Láti ọjọ́ yìí wọ́n dán lóhùn àmú ọ̀rọ̀ bọ̀ wá, ọ̀rọ̀ pọ̀ ń bẹ lónìí. Bẹ́ẹ̀ náà là á gbọ́rọ̀ lẹ́nu ìkànnù wọn ní tààràtààrà lónìí náà ni, kò ní í dọ̀la. Ọba bá kó ń bẹ adélé Haúsá, ó wá ń jọ bí ẹni pé omi tuntun ti rúnlé Haúsá, ẹja tuntun ti ń wọ̀ ọ́ lórí ọ̀rọ̀ ẹ̀sìn. La gbọ́ tí àwọn ẹgbẹ́ kan kóra wọn jọ, wọ́n ní ọmọbìnrin kan, wọ́n ní ó tàbùkù bàbá wa Adébóyè, Pásítọ̀ Adébóyè. Mùsùlùmí sì làwọn tá à ń sọ yìí. Wọ́n ní ó kù díẹ̀ káàtó. Wọ́n ní àwọn fẹ́ change generation, pé ó ti wá ń di lémọlémọ àwọn mùsùlùmí. Mo ní gold mo lẹ́yìn náà ti ń rí àṣejù tí ń wọ̀. Wọ́n ló ti ń di lémọlémọ àwọn mùsùlùmí north láti máa tẹnu àbùkù lu ẹ̀sìn míì, ṣùgbọ́n wọn kì í fẹ́ kán tẹnu àbùkù lu ẹ̀sìn tàwọn. Wọ́n ní kan wá jáde láìpẹ́ yìí, ó ń tẹnu àbùkù lu bàbá Adébóyè lórí ọ̀rọ̀ sodomization àbí nǹkan kan. Mo ní ó dáa, wọ́n mi ò gbé èbò débẹ̀, wọ́n wà á sọ létí ẹ̀yìn tèmi bó bá ṣe yé yín sí kẹ́ ẹ là ń lọ́yẹ̀. Mo ní ìdí yín bí tá a bá dénú ròyìn á tẹ pẹpẹ rẹ̀. Bẹ́ẹ̀ náà ni a kò ń bí a sáré dé ìpínlẹ̀ Rivers, níbi tí ìkan nínú àwọn elder, àwọn statesman wọn, àwọn àgbààgbà ìbò ìpọ̀, àwọn àgbààgbà Rivers, níbi tí wọ́n ti ń sọ fún Wike ní kòròkòrò wípé Wike ti ń wọmi, ó ti ń rì, pé tí ò bá sì tètè ṣe àtúnṣe, wọ́n ní ó lè lọ léètì fún mu. Ní ó dáa, Ọlọ́run òjì ògbọ́ àmọ́rọ̀ wọn wá fún yín lónìí náà ni, kò ní í dọ̀la o. Wike náà la sì gbọ́ wípé wọ́n lòun ló chair àjọ NEC. Ààrẹ Tinubu ò mọ̀ sí lé Wọ́n lọ UAE kọ́hún, Dubai, àbí Dubai kọ́ náà lọ́hùn. Ààrẹ Tinubu ò sí ilé abájọ. Ṣé tá ààrẹ Tinubu ò bá ti sí ilé, ṣé Wike ló yẹ kó mọ head NEC ni? Ṣé kò sí igbákejì under my foot ńlé ni? Wo wọn náà mọ bó ṣe ń ṣe. Èèyàn kan sáà ti head, èèyàn kan sáà ti head náà ní jàre. Ó dá o, bẹ́ẹ̀ náà látò wá sáré dé Ilé Ìgbìmọ̀ Aṣòfin níbi tí wọ́n ti tan mic fún ìkànnà àwọn mínísítà, Minister of Power. A sọ̀rọ̀ wọn lánàá lórí ọ̀rọ̀ disco tá a ní odidi 250 companies. Dangote wà nù wọn, NNPC wà nù wọn, náà ti kúrò lórí national grid tó ń fi ojoojúmọ́, irọ́ ojoojúmọ́ kọ́, ìgbàdégbàsà, torí tó bá ń fojoojúmọ́ tó fi ń já, tó fi ń dẹnu kọlẹ̀, ẹ̀ ní ríná lò rárá. Ṣùgbọ́n mo gbọ́ wọ́n lẹ̀ tí ń ríná lò díẹ̀díẹ̀ Nàìjíríà o. Bóyá ara tó ṣokùnfà ẹ̀ náà rè nígbà táwọn tí ń lo náà ńláńlá tí ń consume megawatt, wọ́n ti kó lórí national grid. Lọ́rọ̀ kan lórí ọ̀rọ̀ bọ́jẹ̀tì lélẹ́yìí o, wọ́n wá tan mic fún bàbá. Ó bá láwọn nídìí ₦700 billion. Mo ní àá, ₦700 billion láti fi ṣe kí ni? Wọ́n náà fẹ́ procure 7 million prepaid meter. Wọ́n sá sọ̀rọ̀, wọ́n convince àwọn Ilé Ìgbìmọ̀ Aṣòfin náà. Àwọn ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin bá ní, "We are confused, you are convincing us rather than being convinced," wípé bẹ́ẹ̀ bá ń sọ̀rọ̀ prepaid meter, láti ìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ ẹ̀yin disco, àwọn disco jàre, torí mínísítà lòun, ṣùgbọ́n òun ni ó ń ṣàmójútó gbogbo wọn. Láti ìgbà tí disco ti bẹ̀rẹ̀ lábẹ́ ẹ̀ka rẹ̀, lábẹ́ àkóso rẹ̀, kí ni tí disco ti ṣe tó jẹ́ tuntun? Èyí transformer àti ẹ̀gbọ́n ti prepaid meter tuntun ni. Èyí transformer, àwọn ò rí bí kankan tán ti pààrọ̀ transformer rí. Àwọn ò fojú ara àwọn rí transformer tuntun rí. Àwọn nǹkan láwọn old properties tán bá ń lẹ̀ náà ń lò. Kí ni disco ṣe? Àmọ̀rọ̀ wọn wá fún yín lónìí. Àwọn ará béèrè táwọn náà ń béèrè nù. Gbogbo àwọn òpó tán tó wáyà mọ́ gbàgàgbàgà gbọ̀ngàn gbọ̀ngàn yẹn, kò sí kankan tán rí ṣe ń bẹ̀. Wọ́n pààrọ̀, wọ́n bá sì máa pààrọ̀ òpó. Ẹ ti pààrọ̀ òpó rí ní street yín? Sọ́ọ̀fẹ̀ náà gbé wá. Àní mọ́tò tí ó gbé òpó wá, tírélà ni wọ́n gbé òpó, kì í ṣe mọ́tò kékeré. Mọ́tò kékeré ò lè gbó. Bó ṣe ẹyọ kan lẹ fẹ́ rà, tírélà ńlá ni ó gbé wá. Iye owó tí ó fi load gbogbo ohun tó bá fẹ́ load, bó ṣe irin ńlá, tons of irin, tírélà tí máa gbé irin tí máa gùn yẹn ni o. Bó ṣe tons, tẹ̀ mọ̀ pé òpó gùn, bó ṣe tons of irin. Ṣùgbọ́n nígbà táwa gbé tàdúgbò wa lo tírélà o. Mo rántí ọjọ́ náà lọ. In fact, kíní la lò? Pọ́npọ́n pọ́npọ́n la manage. Á sá gbé òpó yìí, wọ́n tún gbowó òpó, wọ́n gbowó wáyà, kò sí tán ní gbowó rẹ̀ lọ́wọ́ yín. Wọ́n fẹ́ da ó ní wọ́n máa da oil sínú transformer, wọ́n fẹ́ wá da oil sínú ẹ̀ báyìí, wọ́n gbowó rẹ̀ lọ́wọ́ yín. Kí wọ́n náà ń ṣe gangan? Wọ́n dẹ̀ ń gbowó náà. Ah, wọ́n yan àwọn èèyàn jẹ́ Nàìjíríà o. Bẹ́ẹ̀ náà ni wọ́n tún ń gbowó òkùnkùn náà. Iná tán mú wá, àwọn oní estimated owó òkùnkùn lẹ́ ń san, torí iná wá, iná òsì, ẹ̀ sanwó. Ọ̀ kò dàbí prepaid. Ẹ yá owó kẹ lọ ra prepaid o. Ó dà ní rí báyìí lọ́nú àwọn àkórí ìròyìn fún tòní pápápá. Àmọ́ wọnú abala tí ọmọ kan lọ, abala sáná wọlé. Ẹ nínú abala sáná wọlé lónìí, àmọ́ mú nǹkan èjèèjì. Ó yẹ ìyá mi, ẹ ṣe cheese, ẹ ṣe mú sí, ẹ ṣe olóòṣà sínú. Ó yá pákà, mo ti yà ẹ̀ fọ́tò. Ó dà o, nínú abala sáná wọlé tòní, a sáré dé Borno, ìpínlẹ̀ Borno, níbi tá a ti gbọ́ pé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe ranches ní pápápá. Àyà ti bẹ́lẹ̀ ń bẹ́, ó ti béèrè, kì í ṣàyà àti àǹbí o, àyà àti à ń bẹ̀ ni o. Bí ọmọ bàbá sì láàyà nǹkan kan láti bẹ́lẹ̀, ó bẹ́ ṣeré o. Wọn náà ti bẹ̀rẹ̀ ranches fáwọn àgbẹ̀ wọn, pàápàá jùlọ àwọn àgbẹ̀ oní nǹkan ọ̀sìn. Wọ́n ní àwọn àgbẹ̀ arokobọ́dúndé. Kí ni àwọn gómìnà ilẹ̀ Yorùbá ń ṣe fáwọn àgbẹ̀? Ọdún tó ti ń pàgbẹ̀, ọdún tó ti ń ba oko àgbẹ̀ jẹ́, kí ni wọ́n ṣe fáwọn àgbẹ̀? Àti ẹ̀ gbọ́ pé gómìnà Abíọ́dún, wọ́n ṣe ribiribi díẹ̀. Ọ̀dọ́ òye fẹ́ wáyé lórí ọ̀rọ̀ yẹn gbà náà o, lórí farm rice táwọn àgbẹ̀ ẹbẹ̀ jáde wípé wọ́n kàn wá lo picture. Táwọn àgbẹ̀ ẹbẹ̀ jáde pé wọ́n kàn wá lo picture ni o, wọ́n wá ya fídíò ní oko àwọn ni o, pé àwọn làwọn lóko o. Ṣùgbọ́n wọ́n ṣàjáde, wọ́n yanjú ọ̀rọ̀ náà nígbà náà. Kí ni ìjọba àpínlẹ̀ ń ṣe? Ṣó wà nù bọ́jẹ̀tì pé wọ́n máa ran àwọn àgbẹ̀ lọ́wọ́?
Àwọn Haúsá ìmọ̀ra wọn ràn lọ́wọ́, pàápàá jùlọ gan tó bá ti di ọ̀rọ̀ pé wọ́n ń pín fertilizer lọ́fẹ̀ẹ́, wọ́n ń ra tractor, ọ̀dọ̀ wọn náà máa ń rà á sí. A kàn ń pariwo oúnjẹ. Bàbá Sunday Igboho náà mẹ́nubà nínú ọ̀rọ̀ wọn láìpẹ́ yìí, a ló ń jẹta pé wọ́n ń pa àwọn àgbẹ̀ ń. Kí ló jẹ́ kí nǹkan wọn lẹ̀ Yorùbá, oúnjẹ pàápàá jùlọ, nígbà ó jẹ́ pé wọ́n ti ba oko jẹ́ tán? Wọ́n ti ba oko jẹ́ tán. Èmi èrè ìyá owó cooperative ní millions of millions ló fi ṣe cooperative. Fúlàní sì boko jẹ́. Oko bíi oko ẹlòmíì wọ 10 million. Bẹ́ẹ̀ ṣe máa ń wo àwọn àgbàdo tó máa ń lọ, àwọn ẹ̀gẹ́ yẹn, kì í ṣe owó kékeré náà máa ń ná sí o. Ẹ ń bá sokori yóò mọ iyì rẹ̀ o. Kì í ṣe owó kékeré o. Tẹ́ ẹ kàn wò ńlẹ̀ gbáyàwó pé àwọ̀ bó ṣe pọ̀ tó dey play. Owó wọ́n ro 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 ro, wọ́n sọ, wọ́n fi kíní oògùn kòkòrò, wọ́n ra oríṣiríṣi, wọ́n fi wọ́n. Kì í ṣe kékeré o. Lọ́rọ̀ kan, wọ́n bá ti boko jẹ́ tán bẹ́ẹ̀ yẹn, àwọn bí oko 10 million, Fúlàní ó mọ̀ fi 500,000 lọ̀ wọ́n. Fúlàní ó mọ̀ fi 500,000 lọ̀ wọ́n lórí kíni? Èrè mélòó náà sì ń jẹ́ tá a bá gbé kẹ̀gbẹ́kẹ̀gbẹ́ iṣẹ́ ìlàágùn wọn lórí oko, iṣẹ́ oko tán lo tractor sí, wọ́n sanwó àwọn alágbàro, wọ́n kọbè kọbè. Ẹ̀sìn mọ̀pá mọ́ kọbè nílẹ̀ Yorùbá, ilẹ̀ Haúsá náà ti ń kọbè. Wọ́n kọbè nílẹ̀ Haúsá, wọn kàn máa tulẹ̀ báyìí ni. Wọ́n máa ń sáré gidi ni pẹ̀lú ọkọ́ wọn gígùn yẹn. Àwọn kan náà máa kọ́ sí àlùbọ́sà, ṣùgbọ́n gbogbo ẹ̀kọ́ náà fi máa kọbè. Lọ́rọ̀ kan, wọ́n mọ àwọn àgbẹ̀ wọn tọ́jú, bóyá torí pé wọ́n sì ní nǹkan àlùmọ́ọ́nì ní tán nírè. Ṣùgbọ́n àwa náà, iyán ló ń jẹ, ọkà lóògùn. Ẹjẹ́ á tọ́jú àwọn àgbẹ̀ wa. Ẹ má jẹ́ kí àwọn Fúlàní máa fọ́ lálẹ́ fún wọn bí ẹni pé gbogbo ń tà ń jẹ́ Nàìjíríà báyìí, Haúsá ní gbìn. Àwọn ẹnìkan ní mọ̀ pé Fúlàní àti Haúsá pọ̀ mọ́. Kí wàá ní Gàmbàrí àti Fúlàní? Kí ni ìtumọ̀ méjèèjì? Ẹ jọ̀ọ́, lórí ìkànnì bá ṣe mọ̀ pé wọ́n nù o, torí Fúlàní ti gbalẹ̀ Haúsá tán, Haúsá sì ń wòran. Torí ẹ̀ la ṣe máa ń lò wọ́n pọ̀. Wọ́n yàtọ̀ síra wọn lóòótọ́, ṣùgbọ́n àwọn náà gbàbọ̀dẹ̀ fún Fúlàní, torí ẹ̀ la ṣe kó wọn pọ̀. Same thing ní gbogbo orí gbogbo state ilẹ̀ Haúsá náà sì ni àwọn emir Fúlàní ló gbàbẹ̀ tán. Ẹ wá ní ká mọ̀ pé wọ́n nǹkan kan náà, kí wá ní kò sí yàtọ̀ nù wọn. Ó rẹ̀ jẹ́jẹ́ sáré fi fọ́nrán wọn hàn yẹn ò bó ṣe pọ̀. Wọ́n lé wọn lẹ̀ ni mo ní sáwọn àgbẹ̀ ilẹ̀ Haúsá náà sì rèé ní Borno nìkan tó sì ń tọ́jú wọn. Ẹ bá ń tẹ̀sí ilé agbára, ẹja sáré mójú wa débẹ̀.
The Ngarannam settlement includes modern facilities such as housing estates, schools, health clinics, veterinary services, and pasture development centers to ensure efficient operation.
Support is not only merely a gesture, but a solid investment in the livelihoods of our citizens and a vital step in their journey towards self-sufficiency and a dignified manner. We are also handing over the sum of 50,000 naira to each of the heads of household. In addition, housewives will also receive 20,000 naira in addition to the wrappers, mattresses, and others. And I want to assure the people of Borno State that inshallah, before the expiration of my tenure, Borno State government under my distinguished leadership will close all the IDPs, inshallah.
Nínú ìròyìn míì tá a mọ̀ wọ̀ lọ báyìí, ẹ rántí Seun Channels. Gbogbo ọdọọdún, pàápàá jùlọ end of the year, ó máa ń ṣe nǹkan kan, máa ń kọ open letter sí ààrẹ Tinubu. Mi ò rò pé ó rántí ṣe ti last year, ó ti wá ṣe báyìí, kò tí ì pẹ́ jù. Ẹ wà bá ń tẹ̀sí ilé agbára, àwa náà ó ṣe atótónu Yorùbá lé lórí ní pápápá. Ẹ bá ń tẹ̀sí ilé agbára ká gbọ́ ọ̀rọ̀ tí Ṣeun tó fi ránṣẹ́ sí ààrẹ. Ṣeun Channels, gbogbo alámọ̀ tó fi ránṣẹ́ sí ààrẹ Tinubu. Ó yá, àròjọ mùsùlùkùn.
Here is my final word, everyone, and it's directly to Mr. President. And I hope it's not too late to tell him a happy new year. And I'm hoping it's a new year, new Nigeria. There are a lot of people who say, "New year, new me." Hoping it's a new year, new president, new Nigeria. Well, Mr. President, Nigerians are watching. They are counting the months, the weeks, and the days. And in 4 short months, your administration will enter its second year, a pivotal milestone where patience gives way to accountability. You campaigned on the promises of renewed hope, better security, abundant food supply, and policies that should lift millions from hardship and poverty. Yet, after a year marred by soaring tariffs, crippling energy costs, and dwindling purchasing power, millions of Nigerians are grappling with unprecedented hardship. The question that echoes across the land is, where is the light at the end of the tunnel?
But I hope everyone might want to start afresh with a renewed vigor and hope that 2025 will be a better year. You assure Nigerians that this pain is a prelude to progress, a difficult but necessary phase that would yield joy and prosperity. And Nigerians, resilient as ever, they've kept faith with you and in your words. But faith, Mr. President, is not infinite. Time is your most fleeting asset, and it is slipping away. As you approach the halfway mark of your 4-year term, it is clear the clock is not on your side any longer. The policies you've introduced require visible results. The people demand proof that their sacrifices will not be in vain. President Tinubu, Nigerians understand that you are not a magician, but they elected you with the hope that your policies would bring relief, not amplify their sufferings. Today, they are grappling with soaring inflation driven by the removal of fuel subsidies, skyrocketing food prices that have left over 30 million citizens at risk of hunger, and a naira devaluation that has crippled purchasing power. Transportation costs are at an all-time high. Businesses are struggling under regulatory uncertainties, and public outrage is mounting over government spending on luxury items while many live in abject poverty. Nigerians are not asking for miracles. They are asking for focus, action, and empathy. Fix at least three issues that directly impact survival. Stabilize food prices, make transportation affordable, and reduce inflation.
Ọ̀rẹ́ ọ̀nà láti gbọ́ yẹn já wá sáré dé Àbújá o. Eléyìí fẹ́ dàbí ẹ̀rìn, ṣùgbọ́n kì í sẹ́ni oníbi tá a ti gbọ́. Wọ́n ní àwọn aṣálẹ̀, àwọn scavenger àti àwọn beggars, àwọn bambiala, wọ́n ní wọ́n gbé Wike lọ ilé ẹjọ́, wọ́n sì fẹ̀sùn kàn wọ́n ní yóò sanwó ìtanràn 500 million. Mo ní àá, àwọn náà ní owó tán lè fi ṣe ẹjọ́. Wọ́n ní àwọn kan, àwọn aláìní kan ní Àbújá, àwọn tí máa ń sa agolo, tí máa ń salẹ̀ kiri, ara wọn náà mú láìpẹ́ yìí tán sọ wípé àwọn náà ń jí máa hò kiri, àtàwọn tí máa ń ṣe petty petty traders, àwọn oníwóróbo, àtàwọn tí máa ń tọrọ owó níwọ̀nba wọn sá, wọ́n sá ni wọ́n gba lọ́ọ̀yà. Mo ní ẹ̀ẹ́ l'Àbújá náà wọ́n ní Wike sì ni wọ́n gbé lọ ilé ẹjọ́ o, tí wọ́n ń béèrè ₦500 million damages lọ́wọ́ rẹ̀ pẹ̀lú bí ó ṣe fi ojú ẹ̀tọ́ àwọn gbolẹ̀. Wọ́n ló breach fundamental human rights àwọn. Mo ní a ṣe ìṣe ọwọ́ kínní látún ẹ̀jẹ̀ àmọ́ wo ẹni tí ó ṣe agbẹjọ́rò wọn, ẹni tí mò ń ro ó lè mọ́ jóun. Wọ́n ní èèyàn kàkì sóun, wọ́n ní Abba Hikima, Abba Hikima lórúkọ agbẹjọ́rò tí wọ́n gbà. Wọ́n lòun ló sì ti pe Wike lẹ́jọ́ pẹ̀lú ìwé ìpẹ̀jọ́ tí nọ́mbà rẹ̀ jẹ́ FHC ABJ, Àbújá ní jẹ́ ABJ CS 17493024 níwájú adájọ́ James Ọmọtọ́ṣọ́ ti ilé-ẹjọ́ gíga l'Àbújá o. Mo ní ó ga o. Hikima, gẹ́gẹ́ bó ṣe sọ fún àwọn ẹgbẹ́ oníròyìn lọ́jọ́ Tuesday ló sọ, ó ní àwọn tí òun gbẹjọ́ rò fún yìí, ó ní àwọn ni wọ́n wá bóun tí wọ́n sì move motion, lòun sì second motion wípé ó dáa o, ṣe é lówó ẹjọ́ o, ṣùgbọ́n ó ń jọ bí ẹni pé àwọn agbẹjọ́rò tí ìgbowó yẹn ni, bóyá tán bá wá rí owó gbà lọ́wọ́ Wike, bóyá yóò wá yọ tiẹ̀ ń bẹ̀. Wọ́n ní wọ́n sue Wike, bẹ́ẹ̀ náà ni Inspector General of Police àti Director General, Department of State Service and Nigeria Security àti Civil Defence. Àwọn mẹ́rin nù báwọn ni wọ́n sue. Mo ní à sí ipa yóò sì kàńtẹ́ fẹ́ ṣe yìí. Mo ní ẹja mọ́ ọ̀wọ́, Ọlọ́run wà lẹ́yìn mẹ̀kúnnù, ó wà lẹ́yìn aláìní. Wọ́n ní lọ́ọ̀yà yẹn náà, wọ́n ló tún fi Attorney General of the Federation àti Federal Government of Nigeria ṣe àwọn ẹnì karùn-ún àti ẹnì kẹfà tí wọ́n sue. Mo ló dáa, pàápàá jùlọ àwọn gómìnà ìpínlẹ̀ tán bá ti ṣẹ̀tọ́, wọ́n lè sue wọ́n. Ṣe é rí ìyá mi kan gan já wa sí ẹ̀ bá pàdé nínú comment lónìí. Ṣé gbogbo tó ṣẹlẹ̀ ń bàdàn yẹn lórí stampede tàbí anywhere tí stampede ti ṣẹlẹ̀, tàbí kí nǹkan kan ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ èèyàn, ní jurisdiction ìpínlẹ̀ èèyàn, kó dẹ̀ mú ẹ̀mí lọ, the first person tó yẹ kán kọ́kọ́ sue òní gómìnà, the first person. Ká ní àwọn aráàlú mọ ẹ̀tọ́ wọn ni ò ní n ò sọ̀rọ̀ Nàìjíríà báyìí o, ní ìlú tán ti mọ ẹ̀tọ́ wọn, olórí ibẹ̀ náà máa sue. Nígbà tó ń ṣe manifesto, tó ń campaign, ara tó fi ṣèlérí fáwọn èèyàn rèé wípé ẹ dáàbò bò lù ú, bẹ́ẹ̀ náà lẹ́ ń gbowó security vote. Ibo lẹ́ náà sí? Ẹ wá ṣàlàyé pé ẹ wo orú Ọ̀yọ́ yẹn, pé irú Ṣèyí Mákindé tiẹ̀ lè jáde mọ́ pariwo wípé Wọ́n láwọn Boko Haram ti ṣe kinní kan o. Ẹ sì mọ̀ nígbà tí olóògbé Akérédolú tán kọ́kọ́ ń dá ẹgbẹ́ kinní lẹ̀, ẹgbẹ́ Àmọ̀tẹ́kùn. Ọ̀yọ́ náà fẹ́ ṣe biribiri ńgbà náà, wọ́n fẹ́ ṣe gudugudu méje, ṣùgbọ́n ń jọ bí ẹni pé orí gudugudu mẹ́fà náà ti dúró. Wọ́n wá ṣe yàyà márùn-ún instead of gudugudu méje yàyà mẹ́fà. Àwọn ṣe gudugudu mẹ́fà yàyà márùn-ún. Ẹgbẹ́ Àmọ̀tẹ́kùn náà ń ṣe dáadáa ní kínní. Mi ò tiẹ̀ gbọ́ pọ́n ṣe nǹkan kan ní Ọ̀ṣun rí. Wọ́n ń gbìyànjú lọ́yọ̀ọ́ díẹ̀díẹ̀, ṣùgbọ́n ó kù díẹ̀. Adúrú security vote tán gbà yẹn, túmọ̀ ẹ̀ náà ni wípé the first person tó yẹ kó kọ́kọ́ wà responsible fún ẹ̀mí àwọn èèyàn àti ààbò òlu òní gómìnà. Aṣáàdúpẹ́ àwọn tí ò lé èèyàn, tí ò lé kàn, tí ò lára, tí ò lẹ́bí, àwọn atọrọ jẹ tẹ́ ẹ lè pè látọrọ jẹ. Ẹ mọ́ bínú pé mo lo language yẹn. Àwọn ni wọ́n ná pa ìmọ̀ pọ̀ báyìí o, tán sue Wike. Àwọn mẹ́fà wọ́n sue federal government náà pé kí ló dé, ẹ̀tọ́ àwọn ni láti bẹ́ẹ̀ ni, ẹ̀tọ́ ọmọ orílẹ̀-èdè ni, ẹ̀tọ́ ọmọ orílẹ̀-èdè yìí náà lẹ́tọ̀, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lẹ́tọ̀ọ́. Ẹ wo bàbá wa kan tó pè wọlé lórí show, wọ́n ní Nàìjíríà ò kò àwọn ò jèrè Nàìjíríà rí. Sẹ́yìn náà ti jèrè Nàìjíríà rí? Àwọn mọ̀mọ́ wa kan ti jèrè Nàìjíríà rí o. Nígbà tẹ́ ẹ mọ̀ da nǹkan sínú ilẹ̀ tó jẹ́ pé yóò dàbí ẹni pé ẹ rèé ṣe shopping ni nígbà náà, bí dustbin ṣe máa ń rí, yóò dà pé èèyàn ṣẹ̀ṣẹ̀ lọ ṣe shopping ni. Ẹ mọ́ fi wé dustbin sí yìí o. Ìdí nǹkan kan ní ó ti jẹrà, gbogbo nǹkan tó ti bàjẹ́. Wọ́n ń ra ẹ̀sà tòmátò tó ti bàjẹ́ gan lọ́jà ní ìsìn. Wọ́n yìí ta ẹ̀sà, wọ́n yìí ta ẹ̀sà tòmátò ńgbà táwa ń grow. Kí ni jẹ́ bẹ́ẹ̀ ẹ̀sà? Bóyá àwọn olóúnjẹ onígbàrọ̀ gùdù, bóyá náà máa ń rà á pọ̀ tán máa ń fi tán mọ̀ pé ọjọ́ yẹn làwọn ó ta ọbẹ̀ yẹn tán, torí ọbẹ̀ ẹ̀sà yóò kan lọ́jọ́ kejì. N ò rí rí ń bì ẹ̀sà tòmátò, ibo ló ti rí tòmátò wà máa yọ omi lórí igbá ní shopping mall bí? Ah, wọ́n bí ẹni tó ní shopping mall dá tòmátò máa yọ omi, yóò ti bẹ́lẹ̀gbẹ́, yóò mọ̀. Wọ́n ní lọ́rọ̀ kan, wọ́n ní wọ́n ti declare pé regardless of the economic status, wọ́n ní place of birth àwọn rè, ibi tán bí àwọn sí rè. Wọ́n láwọn náà ní free movement ní FCT, wọ́n lẹ́tọ̀ọ́ àti lé àwọn. Kì í sì ṣe gbogbo ẹni tó bá kọ́lé nìkan ló lè gbé ní alẹ́. Àwọn ọmọ Nàìjíríà náà mẹ̀tọ́ ṣé rí tí òfin ti ó dà pé òfin ti fẹ́ máa múlẹ̀ díẹ̀ díẹ̀ báyìí. Ẹ sì mọ̀ pé tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ mẹ̀kúnnù nìkan náà máa ń fi òfin náà máa ń fi léfùrù tètè. Inú mi ó dùn tán bá rí owó ìgbà o. Bẹ́ẹ̀ náà lé àwọn tí ń tajà, ẹ lè lé wọn náà. Everybody ló ní right. Tẹ́ ẹ bá ti ká nǹkan mọ́ wọn lọ́wọ́, everybody ló ní right yẹ. Àbújá yìí ṣe fún senator nìkan, kì í ṣe fólówó nìkan. Ó dá àwọn jẹyìn lábọ̀ bó bá sì lọ àní rí jù báyìí lọ́nà abala sáná wọlé ní pápápá. Àyà ọ̀rọ̀ kan o, ó yá, wá gbé àwọn èèyàn wa débẹ̀, wá gbé àwọn olólùfẹ́ wa débẹ̀ nínú abala àwọn abala comment section ní pápápá. Inú mi sì dùn sí ròyìn yẹn. Ó yá, àròjọ mùsùlùkùn àyábẹ́lẹ̀ òbèrè ó bẹ́ẹ̀ sẹ́. Káàbọ̀ sínú abala tí comment section fún tòní o. Alákọ̀ọ́kọ́ mẹ́ta mọ̀ múgbó náà ni @Dorcas Lamidi, ìyàwó dáadáa. Wọ́n ní kò yẹ kí ọba bẹ̀rẹ̀ kó tó bá yàn sọ̀rọ̀, ó yẹ kí wọ́n gba agbẹnusọ fún ọba wa ní o. Ó ti wà nínú ẹ̀jẹ̀ àwa ọmọ Yorùbá, dàbí pé ẹ̀dẹ̀ ni ìyá wa yìí. Wọ́n ní a máa ń bọ̀wọ̀ fún ènìyàn ní o, ó máa ń ṣe èmi náà. Wọ́n láwọn náà máa ń tẹ̀ kí èèyàn ní abẹ́ẹ̀rí. Èmi gan ń bí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá wa ní máa ń sọ pé ọ̀gbẹ́ni Bobby tán máa ń pe sà sà, mo máa ń rẹ́rìn ni. Ṣé mi lẹ̀ ń sà? Mo máa ń rẹ́rìn ni pé mi ọmọ yín. Ó wà nú ẹ̀jẹ̀ wa, ó wà nú ẹ̀jẹ̀ wa. Ọjọ́ tí mo tẹ̀ fóyìnbó kan ń bì, wọ́n kàn ń wò mí báyìí ni pé kí ni mo fẹ́ dọ̀bálẹ̀ lọ́jọ́ náà. Wọ́n ní kí ni gbogbo eléyìí ní sí. Ìgbà tó bí mi, mo ní àṣà wa ní bá a ṣe máa ń ṣe nìyẹn. Mo ní respect ni. Àwọn náà ní language tó respect èèyàn bí, torí language ìtàló náà bíi ti Yorùbá ni. Tó o bá fẹ́ pèèyàn ní ó, tó o bá fẹ́ pe ẹgbẹ́ rẹ, wà ní ó, ṣùgbọ́n tó o bá fẹ́ pe ẹni tó ju ọ lọ, wà ní ẹ. Àwa náà sì mọ bá a ṣe mọ́ rí àwọn èèyàn fẹ́. Á mọ̀ pé èèyàn kan ju àlọ́ o, á wà mọ̀ ṣe bò sí ká mọ̀ bá a lo ẹ́. Bẹ́ẹ̀ náà Ní Àbíbítáyọ̀ Adéyẹmí, wọ́n ní ibà gbé wa débẹ̀, Ifá ti ń jẹ dọ́là báyìí, kí ẹ̀mí Ifá ogun o. Ifá jẹ dọ́là ní Ògbómọ̀ṣọ́, kò rí ẹnì kankan mú ní Nàìjíríà. Ó tún jẹ dọ́là ní Ìṣẹ̀yìn, kò rí ẹnì kankan mú ní Nàìjíríà. Ifá tún fòfẹ̀rẹ̀ ní Ọ̀yọ́, kò tún gba náírà, àfi bó ṣe tún fòfẹ̀rẹ̀ lọ sí Canada. Kódà ní Iléṣà, London tún ní Ifá ti jẹ pounds. Bí ayé bá tójú àgbà bàjẹ́, a kò mọ ìwà wù wọn ní o. Ẹ̀yin sì rò pé Ifá ní ń jẹ dọ́là ẹ̀. Ó dá àwọn kan náà ló bayé jẹ́. Àwọn kan náà ní ẹ wo irú àwọn afọbajẹ yẹn, irú àwọn afọbajẹ yẹn náà ní ìsìn ẹ, àwọn tán gbowó lọ́wọ́ wọn, ẹni tán gbowó lọ́wọ́ ẹ̀ tásìrí fi tú báyìí sọ́wọ́ EFCC, kò mọ̀ sí ìlú èbó. A mọ̀ gbọ́ pé Nàìjíríà ló mọ̀ wá, Nàìjíríà ló mọ̀ tẹ̀dó sí, mọ́ lọ́ mọ́ ń bọ̀, ṣùgbọ́n Nàìjíríà ló tẹ̀dó sí. Ká lòun ló mú ní ìsìn tá a sì mọ̀ pọ́n gbowó ẹ̀yìn ẹ̀ ní fa ṣe dáadáa. Gbogbo ibi tí Ifá bá ti rí èèyàn gidi ni kò ti lọ mú yàn. Àwọn tó mú sẹ́yìn náà, àwọn tí Ifá mú ni o, kì í ṣàwọn téèyàn yàn tí kọ̀ǹpútà yàn o. Àìmọye àwọn èèyàn náà ni èèyàn máa ń mú lu èbó tó di rántó sí wọn lọ́rùn báyìí. Ṣùgbọ́n ẹ má jẹ́ àti ìfọ̀ báyìí, ẹ já máa wòran. A mọ̀ bóyá Ifá ló mú ọ lóòótọ́ àbí kì í ṣe fa. A ti gbọ́ lẹ́nu ẹni tó dífá, a sì gbà wọ́n gbọ́, ṣùgbọ́n ìwà wọn náà, Ifá ò ní mú ẹni tí ìwà rẹ̀ ò dáa. Á wò bóyá náà ó wàá ṣe jàdíìsì fún wa nílẹ̀ Yorùbá, torí bọ́ bá ń ṣe ń bò míì, Ọ̀yọ́ ò gbọ́dọ̀ ṣerú ẹ̀ o. At Kuku Adeyinka, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, you're wonderful. You makes me remember this song which was my best song then. Keep the good work going. God bless you. Best song yìí ni èmi ò sì mọ̀. Wàá ó kàn bọ́ sí mi lẹ́nu ni mò ń kọ́ ń bi iṣẹ́, mo ní òun ni wọ́n sì kọ́ lónìí. Àtọ̀lárẹ̀wájú Adéọlá, ọlá yín ò ní rẹ́yìn. Wọ́n ní mo gbádùn ẹ, ọ̀gá akọrin ẹ. Ọlọ́run là ń gbádùn lára ara wa. Bàbá wa Adébẹ̀rọ̀ Kẹ́hìndé, wọ́n ní Evangelist Akin Adébáyọ̀, Ìmọ́lẹ̀ Ayọ̀ ló kọrin ẹ̀, ẹ gbà gan tán pátápátá ni ẹ tún mọ̀ ọ́n. At olórí orí tó kẹsàlámì, wọ́n ní ẹ kú alẹ́ o, ẹ kú iṣẹ́ takuntakun sa o. Èmi náà kí yín, olórí wa o. At Jabex, wọ́n ní adúpẹ́ o lórí Oríyọmí Naomi àti Principal, Olúwa gba ọpẹ́ wa, àmín. Ọ̀gbẹ́ni Bobby, ẹ kú àṣeyọrí, Ọlọ́run yóò gba gbogbo ògo, from Maryland. Ọlọ́run tiẹ̀ ti gba gbogbo ògo, yóò gbà délẹ̀, torí ọwọ́ rẹ̀ gan tiẹ̀ lògo wà. Ọwọ́ ta ló ti fẹ́ gbògo? Ọwọ́ rẹ̀ lògo wà. Kó kàn ṣàfihàn láàrin àwọn èèyàn ní lórí bàbá Oríyọmí àti olórí Naomi àti Principal. At Josephine Aláwìyé, wọ́n ní Ọlọ́run ṣeun, àdúrà gbogbo àwa ènìyàn gbà, huge congrats. Bẹ́ẹ̀ ni o, ẹ ń bá dúpẹ́ orí àná yóò rí mi gbà. Bẹ́ẹ̀ náà, torí àwọn kan ní kí là ń dúpẹ́ fún. Wọ́n tẹ love o, wọ́n ní God is hugely merciful. Ọ̀gbẹ́ni Bobby, mo júbà o, Ọlọ́run ní o lónìbà o, olótìtọ́ ni Ọlọ́run, olóore kò ní kú sípò ìka. Inú mi dùn, ara mi sì jí pépé. Ibà allegedly ọ̀dà fún ìyá mi. Ìyá wa Dorcas Jalo, wọ́n ní tíkú mi àti kú yìí, wọ́n fi love tíkú mi. At Ogunrin Adé Adébísí, wọ́n ní Bobby Aya People's Choice, káàbọ̀ sínú ètò tèní o, ọjọ́ tuntun, ọ̀sẹ̀ tuntun o, Ọlọ́run á túnbọ̀ gbé ẹ̀gá wa mí o. Adẹ̀kú àfojúbà ex olórí àti Oríyọmí Hamzat, adúpẹ́ o, ogun Sátánì wó. Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun bá mi. At Josephine Aláwìyé náà ni wọ́n ní rìkíṣí ń dídùn dùn, àbòsíra jẹ́ àbòsílẹ̀kọ́ o tí Olúwa láṣẹ láyé yìí. Yorùbá nation is the answer. Honestly, you keep my life and spirit at alert. Thanks from UK. Ibà ayọ̀ mi kún, wọn tẹ love sí ayọ̀dà fún yín. Ayọ̀ yín ò ní dìbànújẹ́ lórí mi, bẹ́ẹ̀ náà ni tèmi náà ò ní dìbànújẹ́ lórí gbogbo yín pátápátá. Wọn mọ̀ rí yín bá pẹ̀lú ayọ̀ ni. Ta ló kàn? Bẹ́ẹ̀ náà ni at Josephine Fadirẹ́pọ̀, ṣé táyé kan ìní ni wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, cheese, this your voice, ó ga o, very sweet. Ẹ ṣe mọ́mọ́ mu lifting. At Isaac Strongtown, wọ́n ní so anointing oil lè ṣe deliverance fún transformer ẹ̀rẹ̀ bí wọ́n ń site àwọn tó ní tó ń gbé site ẹ̀ rí pé anointing oil náà máa ń dà sórí transformer. Àti àwa Stella Òde, n ò mọ̀ bóyá obìnrin ni Stella Òdèlé o. Mo mọ̀ mo fi lọ́kàn mi Stella O àti Olive Òdèlé, ìyá wa prophetess. Ẹ̀yin tẹ́ ń jódèlé pọ̀ ń bí o, yọ̀ọ̀dà fún gbogbo yín. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ẹ̀ka alẹ́, orin Ìmọ́lẹ̀ Ayọ̀ ló kọ orin Celestia ní Akin Adébáyọ̀. Ẹ̀ ṣé bàbá Celestia ni wọ́n? À ń ò mọ̀ o.
Ẹ rí i pé mo ti pè ìyá wòlíì báwọn Olive Òdèlé sì ní ìyá wòlíì, ẹ má bínú o. Bẹ́ẹ̀ náà ni àti Amọ̀dínà Solomon, wọ́n ní allegedly ní mí o, oh my God, àfi sùúrù o, tá a mọ̀ kó wá sọ. Evangelist Aya, amen, yóò dáa fún ìyá mi, mo máa gbádùn comment yìí. Bẹ́ẹ̀ náà ni at Janet Adébẹ̀dẹ̀, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ojúgbà mi ti fún ọba tó wólẹ̀ fún emir. Ẹ bá wa sọ fún ẹgbẹ́ diaspora kan lọ jókòó, Yorùbá Nation la fẹ́ o, wọ́n ti gbọ́ o. At Dúpẹ́ Ògúnwálé, wọ́n ní congratulations to our lovers Oríyọmí, Olórí Naomi àti Principal. God Almighty will perfect all the remaining matter in Jesus' name. Amen. Love you, ọ̀gbẹ́ni Bobby and Aya. God bless you. Wọ́n tẹ flower, wọ́n tẹ love. Àmín o, God bless you too. I love you too. Wọ́n ní kí ló dé tá à ń dúpẹ́ lórí wọn? Mo ní bá a bá dúpẹ́ eléyìí, Ọlọ́run ó ṣe eléyìí, yóò tú wọn lẹ̀ pátápátá. At Mississippi, wọ́n ní the king knelt down for Emir. I watch it. It was very bad for Yoruba kings not to respect themselves. Wọ́n ti ń yí wọ́n láwọn ò dọ̀bálẹ̀. Stella oh, ìyá mi dáadáa, wọ́n ní àyà àti ọ̀gbẹ́ni Bobby, kò ní bàjẹ́ fún yín ní àṣẹ Èdùmàrè. Àṣẹ àtẹ̀yìn náà kò ní bàjẹ́ fún gbogbo etí tí ń gbọ́ mi àtọjú tó ń wò wá. Bẹ́ẹ̀ náà ni gbogbo ọwọ́ tí ń bá wa pín kò ní bàjẹ́, ìdíbàjẹ́ ò ní wọnú ajé yín. At Monisolara máa, wọ́n ní ó yẹ kó rí bẹ́ẹ̀ fún ọba sáà, téèyàn bá pẹ́ lórí ìgbẹ́ esinkésin a máa bá ní níbẹ̀. Ó ti pẹ́ jù nílé ìgbìmọ̀ asòfin Èkó, pẹ́ńbẹ̀ lóòótọ́. Wọ́n ní láti 2015. Tèmítọ́pẹ́ Ànàbá Ànàbà, ṣé mo gbà ẹ mọ́ bínú. Wọ́n ní the person that sang the song is Akin Adébáyọ̀, also known as Ìmọ́lẹ̀ Ayọ̀, watching from Rhodes Island. Love, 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 yóò dáa fún yín. At Abayomi Orufai, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, just an observation about the census. I think it will be better for everyone to claim their place of origin on the form but use their actual address of residency. Pardon me if I am wrong. Ẹ lè wrong o, bẹ́ẹ̀ ṣe rí nìyẹn. Ìdí tó yẹ kẹ́mi sọ bẹ́ẹ̀ ni pé wọ́n ti ń yàn wá jẹ́ bọ̀, ọjọ́ ti pẹ́, ká mọ̀ tún place wọn lọ́wọ́. Ojú tí ń pa igun Yorùbá bọ̀, ọjọ́ ti pẹ́. Kí ló mú wa tá a kọ àdírẹ́sì ibi tá a ti wá? Kò ní ìdí ká kọ àdírẹ́sì ibi tá a bá ń gbé. Àwọn tó wà lókè ọya, tó wà nílẹ̀ Haúsá, ẹ fẹ́ kán tún kọ àdírẹ́sì ibẹ̀ kan ká wọn mọ́ wọn. Báwa ṣe rí nìyẹn, bẹ́ẹ̀ náà ṣe rí kò bad. Ẹ àjọ ń fi ọwọ́ wẹwọ́ ni. Bẹ́ẹ̀ náà ni at Kudirat Ọláníyàn, wọ́n ní Àwùjalẹ̀ of Ìjẹ̀bú Òde àti ìlú òyìnbó ló ti wá sí ilẹ̀ Ìjẹ̀bú wá jẹ ọba o. Kò dàrú o, ẹ má da ìlú Ọ̀yọ́ rú o. Ọ̀yọ́ kò ní dàrú lágbára Ọlọ́run Ọba. Yorùbá Nation kò bàjẹ́. No going back now now. Love. Wọ́n bú sẹ́rìn. Àtàbímbọ́lá Ilésanmí, wọ́n ní a kú oríire ti ìdásílẹ̀ fìdíhẹ́ tí Alhaji Oríyọmí àti ìtúsílẹ̀ ní ìdálẹ̀ náà ni wọ́n dán lẹ̀ ní àti olórí Naomi yìí ó, Ọlọ́run á bá wa ṣe àṣepé ìdásílẹ̀ ìtúsílẹ̀ wọn láìpẹ́. Olóore kò ní kú sípò ìkà lágbára Ọlọ́run. Mo tún bá ọba tuntun Abímbọ́lá olórúkọ yín yọ̀, àṣẹ pẹ́ lẹ́nu o, ilẹ̀ Yorùbá kò ní bàjẹ́. At Monilade Phillips, ẹmọ̀kújọ́ mẹ́ta, wọ́n ní Obasa was removed simply because he planned to contest with Seyi Tinubu. Wọ́n ní ò rí bẹ́ẹ̀ o. As much as we love that what Tinubu is doing for the Yoruba people, but there is no freedom of speech during Tinubu time. People can't express their feelings or do peaceful protest. That's very bad. Ẹ ṣeun ṣeun, ṣùgbọ́n kí lẹ́yìn tí ìrì tí ààrẹ Tinubu ń ṣe fáà Yorùbá sáwọn post tó ń fún Yorùbá ànìkan fi post lẹ́ẹ̀kan fún wa ní òmìnira. Àtolúwọlé Bákàrè, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ṣé ìkúnlẹ̀ kò yàtọ̀ sí ìbéèrè ni? Ojúgbàmí tí fún ọba Akúnlẹ̀káyé, wọ́n mọ̀ jóyè Akúnlẹ̀káyé, àṣírí wọn ò ní bò. Tí ọba bá ń kúnlẹ̀ fún baálẹ̀, ìtumọ̀ rẹ̀ ni wípé a ní ìdíjú 100 àwẹ̀ lọ ní ilẹ̀ Yorùbá. Ire o, ọ̀rọ̀ yín òkò ńlá lẹ fi sọ o. Orí tó lè mọ mú ọba náà mọ kúnlẹ̀ sóṣooṣù, kó má yẹ pé nǹkan kan wà ń bẹ̀ tó nǹkan wà ń di rẹ̀. Bẹ́ẹ̀ náà ni Monilade Phillips, wọ́n continue, wọ́n ní people should please leave RCCG alone o on our fasting. Alára ní ara kòrò ń o, ẹ̀yìn ní ó kú àìsùn, ó kú àìwo. Ààwẹ̀ RCCG àti anointing Baba Adébóyè ló sọ mí di èrò diaspora pẹ̀lú ọmọ mi mẹ́ta àgbàlagbà. Ẹ fi wá sílẹ̀, ẹ jọ̀wọ́. Ṣe ti gbọ́? Wọn ní àpà wọn lẹ̀ o, a ti fi ń lẹ̀.
Ẹ mọ̀ gbádùn anointing yín. Ẹ̀yin náà lo anointing yín fẹ́yàn mí o, torí tí bàbá Adébóyè lẹ́yìn ń lò yìí o. Bẹ́ẹ̀ náà ni àti Ọláòdùmọ́sù, wọ́n ní ibà ẹlẹ́bọ ó dàrọ́ ó kásùn rẹ̀ yé mi dáadáa, yóò dáa fún yín abẹ́ẹ̀rí. Bẹ́ẹ̀ náà ni àtolúwa Bákàrè, wọ́n bú sẹ́rìn, wọ́n ní ṣé wọ́n fẹ́ kí Ifá lọ mú ọba tí ó máa fi adé ìṣẹ̀ǹbáyé ilẹ̀ Yorùbá kúnlẹ̀ fún baálẹ̀ ni? Ifá gan ti wà civilized ju gbogbo ìranù wọn yẹn lọ. Ilẹ̀ Yorùbá ò ní dàrú. Abẹ́ẹ̀rí civilization tá à ń sọ yìí gan-an, wọn àwọn òyìnbó jí lára Ifá. Bẹ́ẹ̀ ni wọ́n jí lára Ifá. Kíní tán máa tẹ̀ yẹn, kí lórúkọ Ifá iná ìdí ògbè binary, wọ́n lòun náà fi ṣe kọ̀ǹpútà binary. Bẹ́ẹ̀ náà ni @Modinat Solomon, wọ́n ní, "Thanks so much, my brother, for this very important update. Ọ̀yọ́ is the home base for all Yorubas." @Veronica Megbọ̀n wọ́n ní, "Thank you, sir, Ọ̀gbẹ́ni Bobby." Ẹ ṣé, thank you too, God bless you. @Elizabeth Babajide, wọ́n ní Evangelist Akin Adébáyọ̀ and the Ìmọ́lẹ̀ Ayọ̀ Gospel Singers, wọ́n bú sẹ́rìn, wọ́n tẹ love sí i, God bless you. @Adébẹ̀rọ̀ Kẹ́hìndé, wọ́n ní ibà ròyìn ẹ̀ka alẹ́, inú ń bí mi sí àwọn ọba ilẹ̀ Yorùbá wọ̀nyí, àwọn ọba ti dìdàkudà nítorí ìjẹkújẹ. Ìyá wa Riskat Adigun, wọ́n ní adúpẹ́ fún Ọlọ́run lórí ìtúsílẹ̀ Oríyọmí and co. Ẹ̀sùn mélòó ni a máa kà fún gómìnà Ọ̀yọ́ fún Ìgàngán massacre? Nígbà tí Ṣèyí gan fúnra rẹ̀ sọ wípé òun fail láti dáàbò bò wọ́n, ó yẹ kí gómìnà kọ ìwé fi ipò sílẹ̀ ní. Allegedly, ìwọ náà kó ipa nínú ẹ̀mí tó sọnù nígbà yẹn. Ẹ rọra wo, Ọlọ́run nìkan ní alágbára. Salam àní ẹ mọ̀ wo ibi tí ẹjọ́ ń lọ, ẹ rí ibi tán máa tú kínní ìdè, nítorí yàtọ̀ sí Gàngán, gbogbo àwọn àgbẹ̀ tó kú lábẹ́ ìṣèjọba gómìnà Ọ̀yọ́ ńkọ́? Wọ́n lè bí òun náà pé abẹ́ ìṣèjọba ààrẹ náà ṣe kú, ò dáàbò bò wọ́n. Àbóríyọmí náà tún lọ mú fún àwọn àgbẹ̀ tí wọ́n pa nú oko. Ẹ mọ̀ wòran, Ọlọ́run ó gba ẹjọ́ yìí, yóò gbà á. Bẹ́ẹ̀ náà ni ẹ ṣe ìyá wa @Simi Sọlá pé wọ́n ní ó bọ̀ bí ẹ kú iṣẹ́ o pẹ̀lú àyà ìbejì rẹ̀, à ń gbátùn rẹ̀. Ẹ̀ ṣe ìyá mi láì bẹ́ẹ̀ sí kọ́. Ó dáa bí wọ́n ṣe impeach Ọbaṣá tó ti sá lọ sí Atlanta. Èyí tó gẹ́ náà, èyí tó jẹ lẹ fẹ́ sọ o, èyí tó jẹ náà tó nǹkan kan náà ni wọ́n oníbúrẹ́dì sọnù. Ó lè gbé, ó lè gba àwọn orí burúkú ọ̀jẹ̀lú gbogbo. Wọ́n tẹ love sí a, wọ́n fi flower fẹ́yìn ọmọ ọmọlé. Èmi ti kó love bẹ̀. Ìyá mi Riskat, ọ̀rọ̀ tẹ́ sọ wọ́n sì ń jà, ó ń jà lórí mi, yóò dáa fún yín. Tó bá pẹ́ lóòótọ́ ni Mákindé sọ wípé òun fail lórí ti massacre yẹn o, a jẹ́ pé òun náà ti fẹnu ara rẹ̀ kó bá ara rẹ̀ nù. Bẹ́ẹ̀ náà ni @Babi Ògúntúàṣe, Bàbí àbí Bébì Ògúntúàṣe, ìkìn Ifá ni wọ́n máa ń pè é ní èdè Yorùbá. Ọ̀gbẹ́ni Bobby, ẹ ṣé, God bless you. Ó ti yé mi báwọn. Mo tún gbé comment ìyá wa Riskat Adigun padà. Jọ gbogbo ẹni tó bá ti rí ibi tí Mákindé ti sọ pé òun fail lórí Gàngán massacre, gbogbo ìbá ṣe fídíò, ẹ bá wa jù ú, ẹ bá wa jù ú. Aláwọn olórí ló fail wáṣẹ. Èèyàn wá fẹ́ ran olórí lọ́wọ́, wọ́n ń gbà ṣe wọ́n ṣe wọ́n fẹ́ tọ́jú àwọn tán tọ́jú, ẹ wá láwọn fail. Àwọn tó kú ní Gàngán kì í sì ṣe Gàngán nìkan nǹkan lára. @Elizabeth Ọpẹ́ Ọlá, wọn ní ọ̀gbẹ́ni, you are too much, always love the way you make me happy. Even my children will say, "Oh my, this Bobby." But because the song today, when I was young, I always dance this music. Bobby, God bless you, amen. Wọ́n wá tẹ love, wọ́n tẹ oríṣiríṣi náà tẹ. Ẹ ṣé ìyá mi, yóò dáa fún ìwọ̀n ní wáyìntì. Bẹ́ẹ̀ náà ni àtìyá mi mòró múbọ̀ ẹja ọ̀sán, wọ́n ní àtọ̀gbẹ́ni Bobby mi tòótọ́, ẹ bá mi kí kábíyèsí Abímbọ́lá Ọ̀wọ́adé pé adé apẹ́ lórí, bàtà apẹ́ lẹ́sẹ̀, rùkẹ̀rẹ̀ adé ọ̀kínní, ẹ̀sìn ọba yóò jẹ́ oko pẹ́ o ní àsìkò tiwọn ní Yorùbá Nation yóò jẹ́ gbígbà fún wa láṣẹ Èdùmàrè, àmín o. Wọ́n láwọn wólẹ̀ fún orí adé o. Bẹ́ẹ̀ ni o, arọ́ba fín lọ́ba ń pa o. Èmi náà wólẹ̀ forí adé, mo sì fìlà o. Àtìkànjú abẹ́ǹkò, wọ́n ní ó dàbí pé àyà ti ṣe ọ̀gá olùṣọ́ níṣẹ̀lẹ̀ rí nígbà kan. Bẹ́ẹ̀ ni ẹ̀mí ní bá yín sọ̀rọ̀.
Àtọmọ káàárọ̀ òjíire, wọ́n ní ẹkú ètò, ọ̀gbẹ́ni ibà allegedly mò ń jẹ́ o. Wọ́n bú sẹ́rìn á sì kí kábíyèsí o. Ìgbà ìgbà wọn á dára fún gbogbo ọmọ Yorùbá nílé lóko. Ẹbọ rírú bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run tí ó pa ẹran láti fi bo àṣírí ìhòòhò Ádámù àti Éfà. Ọlọ́run sì gba ẹbọ Ébẹ́lì, bẹ́ẹ̀ ni Bíbélì sọ bẹ́ẹ̀. Ó sì kọ̀ ti Kéènì ló dá ìjà sílẹ̀. Bẹ́ẹ̀ ni, àti wípé ẹbọ rírú ńlá ni Jésù jẹ́ lórí àgbélébù. Ẹbọ rírú ṣe pàtàkì sí Ọlọ́run òkè. Ọlọ́run ó máa gbọ́ àdúrà wa o, àmín o. Ṣùgbọ́n Ọlọ́run nìkan ní ká rúbọ fún. Ìyá mi Abẹ́ Akínṣemọ́yìn, wọ́n ní Abímbọ́lá mú oyè yìí jẹ́ ìwò nà ìwò pápá ìwò nà. I am very happy for the new Aláàfin being my colleague's cousins. I believe his own time will promote our culture more because Kóòtù Òjíire has been facing a lot of challenges and some insult over all over Nigeria. Ìyá wa mọ̀ wọ́n through cousin wọn. @Fausat Garba, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ẹ̀kú iṣẹ́ ìròyìn orílẹ̀-èdè tí ẹ mú wá fún wa yìí o. Mò ń gbádùn yín gan ni. Ọlọ́run á túbọ̀ máa ṣe, àmín o. Ìkìn Ifá ni wọ́n ń pè é o. Àdúpẹ́ fún àlàyé bí wọ́n ṣe ń fi Ifá yan Aláàfin tuntun tí ẹ mú wá fún wa yìí o. Oyè náà mọ́rí. Ẹ bá mi kí àyà náà, òkú iṣẹ́ wọn. Tẹ love sí wa from Chicago. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mọ tí bàbá wa Wándé Abímbọ́lá mú dání yẹn, ìkìn Ifá náà ń pè é. Ìyá wa Elizabeth Oyeniya, wọ́n ní ibà choir leader, ìyá àti ọ̀gbẹ́ni Bobby Iria yóò máa ṣeé ṣe fún yín ní agbára Olódùmarè. I am member of RCCG. The fasting is not by force. We should not bring up religion matters here. Oyè amọ́ríkábíyèsí tuntun, love, love, love. Ó dàárọ̀ o. Ẹ ṣé, ìyá wa. Ṣùgbọ́n tó bá ti di ọ̀rọ̀ pé ká mú òtítọ́, ká yànnànà, ká ṣàlàyé, á mú religious wá o. Religious wà lára tí ń da Nàìjíríà rú. Nígbà tá à mú ti mùsùlùmí wá, ẹ sọ̀rọ̀ o. Eléyìí tá a sì mú wá lánàá, kì í ṣe pé wọ́n fi bú bàbá, wọ́n kàn ń ṣàlàyé 100 days pẹ̀lú relationship tó ní í ṣe fún Nàìjíríà, torí wọ́n ní Nàìjíríà náà ń gbà fún. Ṣùgbọ́n nígbà tó sì ti ṣàlàyé fún wa pé Nàìjíríà kọ́ náà ń gbà fún, wọ́n ní àwọn ọmọ Redeem nìkan náà ń gbà, pé wọ́n nìkan gbà fún Nàìjíríà. Bàbá mú wá bẹ́ẹ̀ yẹn, a tún fi ṣàlàyé ní káwọn èèyàn lè mọ̀. Bẹ́ẹ̀ náà la tún mú mi bọ̀ lẹ́nìí níbi tí wọ́n ti pàrọwà pé kán yéé sọ̀rọ̀ sí bàbá Adébóyè mọ́. Religious matter náà sá ni. Àwọn Haúsá ló sì sọ wípé àwọn ò gbọ́dọ̀ rí kí kankan nú àwọn ọmọ àwọn kan sọ̀rọ̀ sí Kristẹni mọ́. Séèyàn ò dáa ni? Ẹ já sọ̀rọ̀ débẹ̀, ẹ bá ti jọ́rọ̀ òótọ́, ẹ mọ̀jà mọ́ fò. Torí pé ó sì ti wá jẹ́ RCCG ṣọ́ọ̀ṣì yín báyìí, ká mọ́ sọ̀rọ̀ débẹ̀. Irọ́, ìyá mi, á sọ̀rọ̀ débẹ̀, ẹ mọ́ bínú. Bẹ́ẹ̀ náà ni ìyá wa Àárín Adé, wọn ní ẹ̀lú ọ̀gbẹ́ni Bobby, ìkin rere ní ọ̀pá tí babaláwo máa ń mú dání o. Ìkin rere ni wọ́n máa ń fi lu etí ọpọ́n Ifá tí wọ́n bá ń dífá lọ́wọ́ ni o. Ẹ kú iṣẹ́ o. Love, love, love. Ẹ mọ̀ wo gbogbo ń tá a mọ̀, Kristẹni níyà wa, ṣùgbọ́n wọ́n mọ kínní ìdélédélé. @Kanjú Abẹ́ǹkò, wọ́n ní Almoruf did not insult anyone. Ọ̀ọ́ni olórí olúwo ni, kì í ṣe olórí ọba, kì í ṣe ọmọ Oòduà. It's fact that cannot be changed. Hey, dá o. Ìyá wa Hannah Hunsu, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ọkọ àwa ladies, yóò yẹ yín, kò ní yẹ ẹ lẹ̀ láṣẹ Èdùmàrè, àmín o. Evangelist Akin Adébáyọ̀ tí Ayọ̀ Nísànyà ló kọrin tí a fi wọlé lónìí. Àwọn mọ̀ ní sẹ́lẹ̀ ní hàn Yorùbá Nation náà náà. Wọ́n tẹ love, wọ́n tẹ flower. God Almighty will never cease to bless you in Jesus' mighty name. Amen. And you too. @Demilade Adeola, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, kudos to you and continue keeping it real. This song today is from Ìmọ́lẹ̀ Ayọ̀ Akin Adébáyọ̀. Thank you so much. @Olúwatóyìn Adéjáyàn, wọ́n ní Ìmọ́lẹ̀ Ayọ̀ Adébáyọ̀, wọ́n ṣe ń ṣókí ẹgbàá o. @Balikis Sofola, wọ́n ní ẹ̀ka alẹ́ ibà ọkọ̀ àwọn ladies, mo bá Alhaji Oríyọmí àti àwọn tó kù náà yọ. Ọlọ́run ayanjú ẹ̀dẹ́lẹ́wà mi o. Akin Adébáyọ̀ Ìmọ́lẹ̀ Ayọ̀ CCC ní orin tòní o. CNS ní kì í ṣe ayọ̀ ni. Ó dáa, ẹ ṣeun ṣeun. Èmi ò tiẹ̀ mọ̀ church yẹn, ṣùgbọ́n mo mọ̀ pé Akin Adébáyọ̀ ló kọ wọn, Ìmọ́lẹ̀ Ayọ̀. @Ọlábísí Adéjùmọ̀bí, wọ́n ní èyí tí wọ́n ń ṣe tí wọ́n ń pa ẹran lọ́dọọdún ńkọ́, tí wọ́n sì ń lọ pa á ní Mẹ́kà tí wọ́n ń pè ní ilẹ̀ mímọ́? Ọlọ́run sọ fún Abraham pé wọ́n máa ṣe wọ́n ní ìrántí òun. Ọlọ́run fi dán ìgbàgbọ́ Abraham wò nígbà náà ni. Èrè ìgbàgbọ́ dídánwò yẹn ni gbogbo wa wá ń jẹ báyìí. Bẹ́ẹ̀ náà ni at Ìyàwó Hope Alive with Evangelist Olúbùnmi, wọ́n ní èmi ni mo kọ orin náà, wọ́n bú sẹ́rìn, yóò dáa fún yín. Àtàdébẹ̀rọ̀ Kẹ́hìndé, wọ́n ní ṣé gómìnà Ṣèyí Mákindé ò lè sọ Yorùbá ní, àbí ta làwọn tó ń bá sọ̀rọ̀ lóyìnbó? Ṣé àwọn Haúsá máa sọ òyìnbó nínú ààfin wọn ní? Yorùbá àti èdè elédè sáà bẹ́ẹ̀ rí wọ́n ń fọba jẹ ọba Yorùbá, ó tún ń ṣèbò. Ṣùgbọ́n àwọn kan ní ó dáa bọ́n ṣe sọ òyìnbó yẹn o, wọ́n nítorí wípé wọ́n náà mọ̀ pé àwọn kan wà tí ò gbóyìnbó tán ti candidate, àwọn candidate yòókù. Mo ní ó dáa bẹ́ẹ̀, Fúlàní náà gbọ́ ẹ, àwọn náà ní intelligence. Wọ́n láwọn kan wà tó jẹ́ pé wọ́n àwọn náà wà nídìí kìíní yẹn tán gbọ́ ìbò ló sì paroko ránṣẹ́ sí wọn. Ṣùgbọ́n wá yẹ kó sọ Yorùbá ń bẹ̀ náà. Bẹ́ẹ̀ náà ni àtìyáwa títí láyò sínáwó wọn ní ọ̀gbẹ́ni Bobby, à ń kí yín o, ẹ kú iṣẹ́ fún òtítọ́ ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu yín, adúpẹ́ púpọ̀, kò ní rẹ̀ yín, Olúwa á máa fún yín, yóò mọ̀ bá wa ṣe, àmì ìyá mi o. Àtàbíọ́dún John, Evangelist Bobby, well done, my dear brother. God will continue to bless you, sir. Yorùbá nation, no going back. Amen. God bless you too. Ó dáa, ẹja bọ́ọ̀dì sọ́dọ̀ ọ̀gá mi ọ̀gbẹ́ni Bobby fún ìròyìn tàṣálẹ́ ìlẹ́kùnrẹ́rẹ́. Ẹ mọ̀ bá ń ká lọ. Ó dá, ẹ káàbọ̀ para, ẹ wá jókòó déédéé, ẹ jókòó fẹ́rẹ̀gẹ̀dẹ̀ fẹ́rẹ̀gẹ̀dẹ̀, gbogbo ara ní kẹ́ ẹ fi jókòó. Mo fẹ́ gbé yín débẹ̀ ní ìsìn atótónu pọ̀, pàápàá jùlọ àkọ́kọ́ dé ọ̀dọ̀ arákùnrin báyìí. Ẹ bá pín kókálé kókákó, ẹ mọ́ wá nǹkan olómi tútù, nǹkan ẹlẹ́rìndòdò tẹ́ ẹ mọ́ fi tì í sọ́fun. Ẹ mọ́jọ ní gáàsì o, ilé ìtẹ́ bá mu olómi tútù ọlọ́sàn, nǹkan olómi ọsàn natural. Ẹ mọ́ mu nǹkan GMO. Bẹ́ẹ̀ náà ní kẹ́ ẹ mọ́ fi nǹkan panu tẹ́ ẹ mọ́ fi tì sọ̀n kémi wá mọ́ gbé yín débẹ̀ nínú àwọn àkójọpọ̀ ròyìn wa, nínú àwọn àkójọpọ̀ ròyìn wa lónìí báyìí báyìí. Ẹ bá pín ẹ jọ̀ọ́, ẹ bá fi tọ̀tọ̀rí àwọn olólùfẹ́ yín. Alákọ̀ọ́kọ́, ẹ jẹ́ àkọ́kọ́ dé ọ̀dọ̀ arákùnrin. Ah, ọ̀rọ̀ rẹ̀ ó ṣe mí ń kàyéfì. Mu ní ọ̀rọ̀ rẹ̀ kò fẹ́ yàtọ̀ sí ti Ṣẹ́gun. Ọmọ 64 years, láti 1999 náà ti sentence ẹ̀, náà ti jù sẹ́wọ̀n àhámọ́ láì tí ìdájọ́ ń bò wá di ọdún 2003, ọdún 4 lẹ́yìn ìgbà náà náà ṣẹ̀ wá dájọ́ kú fún ikú pé wọ́n á fi okùn sí lọ́rùn, wọ́n á wá fún pa. N ò fẹ́ dárúkọ ẹ̀ ní èbò ni. Wọ́n ní ìyàwó òun ti kú, ìyá òun náà ti kú. Ẹ bá ń ka iye ọdún yẹn sí ìsìn, ọdún mélòó nù mò ń bọ̀ nbẹ. Ẹ bá ń calculate ẹ̀ láti 1999 sí 2025, 26 years kọ́hún. Orí tèmi náà pé 26 years ni. Ẹ rántí ọ̀gbẹ́ni kan tán mú láìpẹ́ yìí tó sọ̀rọ̀ sáwọn ọlọ́pàá, tí a sọ pé ó ti lọ gé dread orí ẹ̀, tó padà tún sọ̀rọ̀ sí Sanwó-Olú tó lólójú dúdú? Amúfọ́nrán ẹ̀wà fún yín jẹta, tó ní nǹkan méjì ní Sanwó-Olú achieve, pé ń wọlé, pé ó sì mọ bó ṣe ń lọ party àwọn olówó. Òun ló ti kọ́kọ́ sọ̀rọ̀ lọ́jọ́ tó dé tán lọ gbà á lẹ́sọ̀wọ́ rẹ̀ àti àwọn lọ́ọ̀yà kan ló lọ gbà á, tó sọ wípé òun bá ọkùnrin kan pàdé, ń jọ bí ẹni pọ́kùnrin ni, tó ní wọ́n fi sí ẹ̀wọ̀n nítorí pé wọ́n ní wọ́n fẹ̀sùn pé ó jí generator kan. Àwa ń lọnu sítórì ẹ̀ báyìí, ó fẹ́ẹ́ jọ tó lówó òkèèrè. Torí lẹ́yìn tí orí kó Ṣẹ́gun Olówó Òkèrè yọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn case ló ń rú jáde báyìí o. Ọmọ ọdún 64, 64 years, wọ́n jù sẹ́wọ̀n láti ọdún 1999, tí wọ́n sì dájọ́ ikú fún ní ọdún 2003 nítorí pé ó ń tún generator ṣe. Ìkànnà àwọn generator tó sì tún ṣe, wọ́n ní olè gbé, olè gbà ní, tí òun ò sì mọ̀ pé stolen property ni. Kọ́láwọlé ló kọ rẹ̀. Ó lóun ò mọ nǹkan kan nípa wípé wọ́n jí generator. Ó léèyàn kan ló gbé generator wá pé kò ń bò ń túnṣe. Ó ní ṣùgbọ́n kí ìṣòun ló wá gbà, ó lẹ́lòmíì ló wá gbà, ó lẹ́lòmíì ló rán wá. Ó ní ṣùgbọ́n àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà mú. Ajíbádé ló kọ ẹni tó jí generator gangan, àṣẹ tó fẹ́ẹ́ tà fún ló wá gbé. Wọ́n mẹ́ni tó fẹ́ẹ́ tà fún, wọ́n mọ̀ ní tó jí, wọ́n mú ẹni náà tí ń tún generator sí, wọ́n bá pé mẹ́ta. Ó lóun ò mọ bí generator ṣe rìn, ibi tí ń bọ̀, ibi tí ń lọ, òun ò mọ̀. Ìwọ náà ò béèrè àdírẹ́sì, ò béèrè bus stop. Mo sì rántí pé àwọn oní mẹkáníìkì ń tiwọn, tí wọ́n bá ti fẹ́ tún mọ́tò sí lọ́dọ̀ wọn, wọ́n máa ń gbéwèé kan jáde. Èmi náà ti sáyìn ẹ̀rí dáadáa láwọn mẹkáníìkì, í ṣe àwọn mẹkáníìkì ẹlẹ́sẹ̀ lé o, àwọn mẹkáníìkì gidi tán tiẹ̀ sì establish díẹ̀, tán máa ń wọ àwọn aṣọ overall. Àwọn náà máa ó tiẹ̀ jẹ́ pé ẹlẹ́sẹ̀ lé náà ni. Ó níbì kan tí mo máa ń lọ ń kẹjà, Tí mo ti rè mọ́ fọ mọ́tò báyìí ní Kudirat Abiola Way, tá a bá ti kọjá ká tó débi traffic light yẹn, tá a bá ń lọ, kí ló kọ bíi, mo ti gbàgbé ó kọ bẹ́ẹ̀. Wọ́n ń tún mọ́tò ṣe ń bẹ̀ náà. Ọkọ̀ sign, wọ́n gbéwèé jáde pé ó yá, wá sign o, ìwọ ló ní mọ́tò ó sọ pé ìwọ ló ní, ó declare. Àwọn ọlọ́pàá náà sì máa parade tán, wá máa gba sheet ìwé yẹn lọ́wọ́ wọn. Gbogbo ẹ̀yin oníṣẹ́ ọwọ́, ẹ máa fi kọ́gbọ́n o, torí ìdìwé ìbọn ṣe ń kó báwọn oníṣẹ́ ọwọ́ lẹ́nujọ́ mẹ́ta ní Nàìjíríà kì í ṣe kékeré o. Bọ́n ṣe ń kó báwọn oníṣẹ́ ọwọ́, ẹ̀yin náà ẹ fọgbọ́n sí i, ẹ wáwé kan, ẹ lọ register lọ́dọ̀ àwọn ọlọ́pàá. Gbogbo iṣẹ́ tẹ́ ẹ bá ti fẹ́ ṣe, kẹ́ni tọ̀hún kó kọ́kọ́ ṣe affidavit lọ́dọ̀ yín pé òun ló ń ní kinní yìí o, sódà tó ń déwájú ó dẹjọ́, kẹ́ẹ̀sì register lọ́dọ̀ àwọn ọlọ́pàá. Kì í ṣe lè tẹ́kàn gbéwèé jáde tẹ́ ẹ̀ dákọ́ fúnra yín o, tẹ́wàá mọ̀ fi pamọ́. Irọ́ o. Ó ń déwájú, ó ń dẹjọ́, yóò fi ó ní bọ́sẹ̀ mọ́ ṣe ìwé yẹn lọ wá sample ẹ̀, yóò fi àdírẹ́sì rẹ̀ lẹ̀, yóò fi nọ́mbà rẹ̀ lẹ̀, identity card ẹ̀, nọ́mbà kan tó wà, gbogbo nǹkan tẹ́ identity card Nàìjíríà tó bá ń lò, ẹ̀ gbà á, ẹ lè ṣe photocopy ẹ̀, kẹ́ ẹ mọ́ kó bára yín o. Lọ́rọ̀ kan, wọ́n ní arákùnrin ìbá ìsá ó sàn jìyà ìmọ̀dí, àti wípé wọ́n ní ẹni tó jẹ́ Ajíbádé gangan tó jí, wọ́n ní 2016 làwọn gbọ́ wípé wọ́n ti túlẹ̀. Bóun náà ṣe wá túlẹ̀ tán, fi ẹni tí ò sẹ́lẹ̀ tán tú ẹni tó sẹ́lẹ̀. Wọ́n nígbà tí bàbá Amósùn wọ́n náà wà lórí oyè nígbà náà, 2016, wọ́n náà ń ṣe pardon. Ẹ mọ̀ pé àwọn gómìnà mọ́ pardon. Lẹ́nu ọjọ́ mẹ́ta la gbọ́ pé Ayédètiwa náà ó pardon àwọn kan. Ìyá wa kan ti ẹ̀ pàkíyèsí wọn sí pé ẹ worú ẹni wọ́n ṣàtú Ajíbádé lẹ̀, ṣùgbọ́n ẹni ní wọn tí ì túlẹ̀ báyìí. Ẹ mú wá fẹ́ pàkíyèsí tí ìyá wa pàkíyèsí wá sí wípé ẹ̀yin gómìnà, ẹ ṣe tẹ́ mọ́ pardon àwọn èèyàn. Ẹ ti pardon Ṣẹ́gun, ẹ pardon àwọn èèyàn náà. Irú Ajíbádé ilé ìtòrè èjì generator, ọ̀pọ̀lọpọ̀ wọn náà sì rè. Mo wo fọ́nrán boy kan, omi ń gbọ̀n lójú mi báyìí ni. Wọ́n ní kí ni kán ṣe fún ọbọ̀ yẹn? Ní kán pa òun. Kí ló dé? Ó nítorí pé tán bá pa òun, ó ní nǹkan méjì ni. Fúnra rẹ̀ ó ti pẹ́ o, mi ò fẹ́ tún lò mọ́ torí ó ti pẹ́ ni. Ó ní kán pa òun, ó ní because tó ń bá tán bá fòun lẹ̀ sínú, tán bá dárí jòun, ó ní àwọn èèyàn nígboro, ó ní wọ́n ti mọ òun pé ẹlẹ́wọ̀n lòun, òun sì ti ṣe iṣẹ́ ibi, wọn ò fẹ́ sọ ohun tó ṣe. Ó ní ojú ẹ̀ náà fi ń wo òun. Ó ní so òun ò lè bára ara ayé dọ́gba mọ́. Ó ní tóun bá sì padà sínú ẹ̀wọ̀n, ó nínú ẹ̀wọ̀n náà náà ti ń kọ́ àwọn níkọ̀kúkọ̀. Inú ẹ̀wọ̀n làwọn ti máa ń join gang, tán dẹ̀ tún máa promise àwọn pé táwọn bá fi lè jáde, wá pàdé mi ń bì kan. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn táwọn padà wá join bad gang nígbà táwọn bá jáde síta, táwọn ò bára ayé dọ́gba mọ́ náà, máa ń wá irú àwọn táwọn ti jọ ṣẹ̀wọ̀n rí yẹn, tó sì jẹ́ pé ring leader burúkú náà jẹ́ ńlé ayé. Ó ní kán pa òun. Ah, àwọn èèyàn sì ń sunkún nú comment báyìí. Bírú eléyìí náà bá jáde báyìí, kí lẹ fẹ́ ṣe fún wọn? Kí lẹ fi mọ́ wọ́n máa ń rehabilitate wọn ń bí báyìí? Wọn ìkan tó yẹ pé èyí tó bá yẹ kó máa lògùn, yóò máa lògùn láti jẹ́ kórí ẹ̀ pé padà, toró mọ́ kó sẹ́lòmíì lọ́pọlọ. Ó ná àwọn iṣẹ́ kan, àwọn ministry kan tó ti máa ń rehabilitate wọ́n, máa ṣe wọ́n bí ẹni tó ń ṣiṣẹ́. Wọ́n ti mọ̀ pọ́n ní wọ́n ti fi wọ́n lẹ̀, wọ́n ti ṣẹ̀wọ̀n rí, ṣùgbọ́n wọ́n fẹ́ incorporate wọn padà sí system. Ìjọba ńlá ti ṣe, torí bẹ́ẹ̀ bá tú wọn lẹ̀, wọ́n tún padà ṣe lé ìtọ́jú bẹ́ẹ̀ lọ o. Ó dẹ̀ já kó ń bẹ̀ wọ́n, ẹja wọnú ìròyìn míì tá a mọ̀ wọnú ẹ̀ lọ báyìí. Ẹ àròjọ musolókun nínú ìròyìn míì tá a mọ̀ wọ̀ lọ báyìí nísàn kan náà, ó náà ní ẹjẹ́ àdẹ́kọ̀ọ́ níbi tá a ti gbọ́ tán sọ wípé ẹ̀yin tẹ́ ń gbé ìròyìn wípé bóyá nítorí pé ọmọ Tinubu tí Ọbaṣá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ pé òun náà lè du gómìnà, pé àhesọ ọ̀rọ̀ lásán ni o. Ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Èkó, àwọn náà sọ̀rọ̀ bẹ́ẹ̀ lẹ́nu bí wọ́n ṣe impeach Speaker ilé-ìgbìmọ̀ aṣòfin, Honourable Mudashiru Ọbaṣá, wọn ti dishonourable ẹ̀ torí honourable nígbà tó wà ń bẹ, ní ìsìn dishonourable ní ọmọ fẹ́ jẹ́ báwọn. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, allegedly ni o, àwọn tó sọ bẹ́ẹ̀ o. Èmi náà wá ń rò pé nígbà téèyàn wà ní speaker tó ń pè ní honourable, nígbà tán ti wá gba oyè speaker lọ́wọ́ ẹ̀, dishonourable ni bí ìgbà tán dishonour èèyàn nù. Ojú tì tó tó yẹn ò sí. Kì í sọ̀rọ̀ pé wọ́n ń bú èèyàn bẹ́ẹ̀, wọ́n sì fi ba èèyàn kankan lórúkọ jẹ́. Wọ́n bá tún padà lọ́la báyìí tán tún di speaker, àátún wọ́n yọ díìsì kó ń bẹ̀, yóò di honourable. Lọ́rọ̀ kan, àwọn tí ó sojú wọn gangan tó tọwọ́ wọn wá tí wọ́n gba oyè wọn padà, àwọn náà wá gbóhùn sókè. Wọ́n ní àwọn fẹ́ clear air lórí ọ̀rọ̀ yìí. Mo dà mo lémi náà mú wá fáwọn tèmi torí lánàá nù pàdé ọlọ́mọ orílẹ̀-èdè, àwa náà rò pé bóyá nítorí ọ̀rọ̀ tí Ọbaṣá sọ, ṣùgbọ́n wọ́n ní kò sí ní tójú ẹ bá ń tẹ̀sí ilé agbára. Ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin.
And prosperity of the Federal Republic of Nigeria.
And in particular Lagos State.
And in particular Lagos State.
I want to sincerely move and nominate that Honorable Mojeed Fatai Adebola be nominated and take a seat as the Deputy Speaker of this hallowed chamber, Lagos State House of Assembly, 10th Assembly. The members of the Parliament today has decided to change the leadership of the House. And you know, the Constitution made it clear that the House has the power to regulate its proceedings. So the members of the House felt they've had enough of the Right Honorable Mudashiru Ajayi Obasa. And today, we have unanimously agreed that Right Honorable Mojisola Meranda Lasbat become the new Speaker of the House. So it was a resolution concurred to by all members of the Parliament, and so be it.
The impeached speaker, sorry, has enmeshed himself in too many controversial issues. And if anybody says he didn't expect it, that person will be deluding him or herself. One expected it, but when it will come was the issue. Don't forget, the last one that really irked a lot of Lagosians was the 2025 budget presentation by the governor, where almost all the House of Assembly members put on dark glasses, and the speaker threw some tantrums. And one was very, very disappointed that the conduct of the speaker, even till now, didn't show somebody who was well in tune with the exalted office he occupied. Because if you look at what played out during the 2025 budget presentation, if you ask me as a Lagosian, I saw it as an assault on democracy, and I made my position known to people wherever I found the gathering to do that. So this impeachment is not a surprise. One expected it, but one didn't know when it would come. That's just the difference.
Ẹ mọ́ sì gbàgbé pé Sanwó-Olú náà ní kò kán òun o, òun ò lọ́wọ́ sí o. Bẹ́ẹ̀ náà làwọn èèyàn tó ń fẹ̀sùn kan Èkó gangan, Lagos boy, ààrẹ Tinubu. Mo ní ààrẹ Tinubu tí ò sí Nàìjíríà, ààrẹ bóun lẹ́sẹ̀ máa ní ààrẹ Tinubu ló mọ̀ sí ọ̀rọ̀ yìí? Kí ló kan ààrẹ Tinubu mẹ́? Ẹ sọ̀rọ̀ ayín o. Ààrẹ Tinubu, Tinubu àbáwọlé ààrẹ ó dá. Ẹ bá ń tẹ̀sílẹ̀ abẹ́rẹ́, ẹ jẹ́ gbọ́rọ̀ ń bẹ̀ jàre. Ẹ má fi tí ò dá lọ ààrẹ o. Ààrẹ ò sí lẹ́kọ̀ọ́. Ẹ fi àwọn ará Èkó lẹ́ o. Ààrẹ ò dá sí bí Èkó ṣe ń lọ. Ààrẹ ò mọ bó ṣe ń lọ lẹ́kọ̀ọ́ bọ́n ṣe wà yẹn. Wàhálà Nàìjíríà náà mójúbò, wàhálà Nàìjíríà náà mójú bá, ó jẹ wọ́n lógún gan. So mi ò rò pé ààrẹ gan mọ̀ pé ọmọ àwọn fẹ́ lọ fún kìnìún. Gbogbo eléyìí tẹ ayé èèyàn, ẹ kàn máa ń cook up story. Ẹ kàn máa jókòó síbi kan nínú ilé yẹn, ẹ máa máa cook up story. Ẹ jọ̀ọ́, mi ò rò pé ààrẹ gan mọ̀ pé Ṣèyí gan ò tí endorse ara rẹ̀. Àwọn èèyàn ló ń endorse. Àbí Ṣèyí ti sọ fún yín pé òun fẹ́ lọ fún kinní ni? Àwọn èèyàn ló ń endorse. Ó di ìgbà tí Ṣèyí bá jáde pé òun fẹ́ ẹni kí n gbẹ́nu mi sọ̀hún. Mo ń sábò, èmi náà ń sábò sí àbí mo lè ṣe mọ̀ pé mo ń sábò sí gbogbo nǹkan lẹ́ mọ́ ń fura sí. Allegedly, èmi náà ń jẹ́ orúkọ ó bí iye tẹ́ fi mí jẹ ní gùn mí ibà allegedly. Ó dáa nísàn kan náà, ẹ jẹ́ àkó ń bẹ̀ gbogbo ẹ̀ náà atótónu tán ṣe lẹ ti gbọ́n yẹn. Jẹ́ wá dé ọ̀dọ̀ àwọn army tán lé lọ́jọ́ sí, àwọn 70 of them, 70. Ṣé mo gbà á? Mo ti sọ fún mi pé mi gbọ́ Yorùbá tààràtààrà o.
70 náà ní 70, 80 ní 80, 90 ní 90. Àkàmọ́ kọ́ra wa ń lecture lọ́rọ̀ kan. Wọ́n ní àwọn 70 ọmọ iléeṣẹ́ ológun Nàìjíríà tí wọ́n court martial lọ́dún 2014, wọ́n ní 70 of them, wọn ò tí ì fún wọn ní benefit wọn o láti 2014. 2025 la wà, 11 years ago. Kí ló dé nígbà tí wọ́n ti pardon wọn, benefit sì bá pardon wá? Lóòótọ́ wọ́n fẹ́ wọ́n mọ́ pa àwọn tán bá court martial iléeṣẹ́ ológun ni, àwọn tán bá ti gbó ọ̀gá wọn lẹ́nu. Àwọn eléyìí wọ́n náà gbó ọ̀gá wọn lẹ́nu. Kí ló wáá fà á? Wọ́n kómokómo rò lẹ̀. Ẹ bá ń tẹ̀sí ilé agbára ká gbọ́ lẹ́nu wọn ká tó wá sọ̀rọ̀ lé lórí.
I am hearing this for the first time here that our service number has not been provided, that we have not followed the due procedure of proper discharge out of the army. Sir, we are from the battle, from the theater ground to a detention. From the theater ground to a detention, from detention to court martial, from court martial to maximum prison. Serving, facing the death sentence, hoping on God, what God will do. Our defendants, this Sam Femi Falana, were there, was outside there pushing all his best before this matter was reversed. The sentence was reversed, the death sentence was reversed to 10 years imprisonment. We were there. We don't have access to go out. To go out. We were there. Then we were given this pardon. So when we are given this pardon, the army is an organization that has their legal department and everything. So our defendants now, I mean Sam Femi Falana, the lawyer, engaged them time after time. And they were using delay tactics. They will tell him this story today, tell him, in fact, I'm surprised to hear this. What is it? As I'm talking to you, my service number is this, this, this. I can just give it to you. And they have a record. They have the numbers of men that were sentenced, the numbers of men that were court-martialed. So I'm shocked and surprised this morning to be hearing that we have not provided our service number for proper disengagement. So, sir, I don't really understand what that.
A soldier is supposed to defend the country at any cost. But they say you people ran away.
It's a lie.
Tell us about it. People at home would like to know.
Thank you, sir. My name is Bankole Taiwo, ex-Lance Corporal. Sir, in 2014, September 12th, that was when the battle took place. I was deployed in Gubio. I was deployed in Gubio in Maiduguri. Now, our CEO now addressed us. Our present CEO now, our CO then is the 82 Div GOC, Colonel H.T. Dada. That is his name. So now he told us that we should go to embark for the fight at Kafia Forest in Gubio. So now we navigated to Gubio, I mean to Kafia Forest in Gubio. They told us that they were going to give us jets that will go ahead of us because we don't know how the place is like. And now when they got there, when the jet came and just came to do Barazana, all of us, our morale was high. Our morale was high to go for that fight. By getting to that theater ground, everywhere were just Boko Haram territory. Now they just enveloped every one of us. So we just seen battle, bombshell. We fought that fight. 12 September 2013. That was when that fight happened, sir. So by coming back, so when we were being enveloped, because no proper arrangement, I was only Kalashnikov with 60 rounds. So at the end, so we cannot be able to repel that attack, but we are inside the battleground. But by the special grace of God, God took us out of that battleground before we came back to the camp. When we get to our camp, sir, that was when they asked us to go back for reinforcement, to go and bring those that are dead. We lost about 60 something soldiers instantly. We lost 60 something soldiers that very day, sir. When we came back to the camp, so that was when most of us were saying that you people deceive us. What you have to provide for us, you did not provide for us. That is where they changed the story to mutiny, sir.
Ọ̀rọ̀ yìí busọ́ sí ni lẹ́nu, ó tún buyọ̀ sí i sóòrè, kò ṣeé pọ́n láyọ̀, ò ṣeé tú dànù. Ṣe gbọ́ òtítọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn ará bí o? Allegedly náà ni o. Àwọn 70 soldiers yẹn nìyẹn o. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run aláwùrábí, ọpẹ́lọpẹ́ bàbá Fálànà tí wọ́n sì kí pardon fún wọn. Ó ní bàbá fi sọ̀rọ̀ nígbà tí wọ́n fi ẹ̀sùn kàn wọ́n lórí ọ̀rọ̀ ti Bobrisky. Ìyẹn kọ́ la wá sọ. Ń tá a wá sọ náà ni pé ẹ wojú àwọn ará bíi tán fi gbogbo ayé wọn tán fi sin orílẹ̀-èdè. Àwọn akẹgbẹ́ wọn kan ti bá lọ, wọ́n ti kú lórí ọ̀rọ̀ pé wọ́n tàn wọ́n iná, wọ́n tàn wọ́n iná ni wọ́n máa ń tàn wọ́n.
Pé ó yá, ẹ sálọ ìjagun, òun ó sì lé àwọn ó sì tàn wọ́n lẹ́ wá wọ́n náà tan àwọn débẹ̀. Wọ́n kó ìbọn ìkànbọ́n tán kó láwọn lọ́wọ́ gan-an, kò ṣeé dojú Boko, kò ṣeé kọjú Boko Haram. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, Ọlọ́run ṣàyọ àwọn. Ẹ wá tún ní kàn rí ìmọ̀ gbókò àwọn tó ti kú wá pé kò jọ́. Ẹ tan àwọn lọ lálàkọ́kọ́ ni, ẹ kó nǹkan gidi fáwọn. Ibẹ̀ náà ti sọ di mutiny mọ́ ọ lọ́wọ́. Ẹ wá wọ ẹlẹ́ẹ̀kẹ́ ní ẹni náà tó ń sọ̀rọ̀ báyìí, tó ń sọ wípé ẹ ókè, gbogbo benefit tó yẹn fún wọn, kí ló dé tẹ̀ tí fún wọn? Wọ́n ní ẹ wọ́n tí fáwọn ní nọ́mbà kìíní àwọn. Ibi iléeṣẹ́ yín náà ti kúrò. Bóun náà ṣe máa ṣe àwọn èèyàn báyìí? Ẹnujọ́ mẹ́ta ìlà ààrẹ Tinubu sì tó approve owó ńláńlá fún medical allowance fáwọn ọ̀gá ọ̀gá ọ̀gá. Àwọn ọ̀gá náà ní wọ́n rán wọn ṣẹ́ yìí o. Kẹ́ ẹ bá a mọ ìṣòro tí àwọn ọmọ ìdojú kọ, kẹ́ ẹ bá àwọn ọmọ àwọn Yorùbá Yorùbá wà nù wọn o, kẹ́ ẹ bá a mọ̀ pé wọ́n ń forí lagbó, wọ́n ń forí lajù fún Nàìjíríà. Wọ́n wá yarí rárá, ṣùgbọ́n obey the last command ni wọ́n máa ń fẹ́ kàn ṣe ní tó ń pa ọ̀pọ̀lọpọ̀ kú lọ nínú iléeṣẹ́ ológun ni àti iṣẹ́ ọlọ́pàá.
They will be shooting. You'll be hearing the sound of MG. You understand? If you want to come and fight me here, you are supposed to come in hiding, ambush me and unknown to me, then you start attack. You understand?
Yes.
They will be coming with full confidence. Ma, they use drum, drums.
Yes.
Then there's a diesel inside that drums. They belt their ammunition on GPMG. As a result of that diesel, there will be no stoppages. The only thing you will be hearing is that's what you'll be hearing. From Lekki to this place, you'll be hearing their sound. That is to tell you that we are coming. We are not scared. Do you understand?
Yes.
And they are doing that because they understand that they will never run out of ammunition. They will never, never run out of ammunition. You can now imagine they are coming to meet us. Me, the highest I have with me, the highest rounds I have with me is 60 rounds, 30, 30 rounds, two magazine. So I have to start, as a trained person, we are trained personnel.
Yes.
We have to start making sure that we count our rounds. Each bullet counts. Each bullet perform the work, what you sent it for. Do you understand?
Yes.
But at a time, the last operation we went to at Kafia Forest, the time that, like my colleague rightly said, when those people have an upper hand on us was that when they begin to hear soldiers shouting, "Ammo, ammo, ammunition," this tell them that, oh, these people are out of ammunition. And before you know, they flank us right, left. And before you know, Boko Haram are by the right, Boko Haram by the left, Boko Haram before us, Boko Haram behind us. You understand? It takes God's grace for us. So for them, for any one of them saying we are turning back, we are, ma, nothing has changed. Like one of my colleagues said, if we have enough weapon, sophisticated weapon, ammunition, we are going for, we already identified these people.
So you're able to handle
We are more than able. Nigerian soldiers are more than able to tackle the ongoing.
Thank you very much.
Àṣírí tú o. Abẹ́ẹ̀rí bí àkàrà ṣe tú epo múyẹ́, ó tú epo múyẹ́, ó tú epo múyẹ́, bó ṣe tú epo nu o. Àwọn aráàbí ò ní like àwọn àṣírí tán wá ń tú yìí o, pàápàá jùlọ táàrẹ Tinubu bá lè gbọ́ pé ẹ̀ẹ́n ládùúrò owó táwọn ń vote fún yín, kò sí ammunition, kò sí ammunition. Musa ń wò náà pé kí ló wà nú àwọn Boko Haram tó ń ṣẹ̀rù bà iléeṣẹ́ ológun? Kí ló wà ń bẹ̀ tí ò tibẹ̀ jáde? Ah, eléyìí ní agbára o. Eléyìí kò military base ò sí Nàìjíríà o. Ara wa, ara wa là ń ṣe báyìí fúnra wa yìí o. Ọlọ́run ló mọyì ẹ̀mí tán ti waste dànù. Àwọn Boko Haram náà wá ń fọwọ́ lálẹ̀. Èmi mọ̀ pé wọ́n ní like àwọn àṣírí tí àwọn ará bíi tù, wọ́n ní like ẹ̀. Táwọn ará bíi igbóyà sí ni wọ́n ti rò tán, wọ́n sì bẹ̀rù ikú, wọ́n train wọn ni. Kò sí àrọwà kankan tẹ́ lè pa fún wọn pé ẹ mọ́ sọ̀rọ̀ mọ́ sí i. Mọ́ bá sọ̀rọ̀ náà, ikú kan ni ó pààyàn. Àwọn ìbẹ̀rù wọn ìṣe civilian bọ́ ṣe wà nínú blood wọn. Ó dáa náà lẹ ti gbọ́ yẹn o. Ẹ rí wípé báwọn ilé náà bá tún wá darapọ̀ báyìí pẹ̀lú gbogbo intelligence, pẹ̀lú gbogbo ẹ̀kọ́ tán ti ní iléeṣẹ́ ológun, àpapàá jùlọ pẹ̀lú àwọn Boko Haram, àwọn Lákúráwá tó ń fi owó tó fi ń tan àwọn èèyàn, ṣé táwọn ilé bá rè darapọ̀ mọ́ àwọn èèyàn burúkú, ṣé kò tún ní gba kòkó wọn ní burú ju kinní lọ níbi tí wọ́n ti fún wọn ní nǹkan olóró tán lè fi jà? Ẹ help àwọn ará bíi. Kí ló dé tẹ́ ẹ mọ́ sí báyìí? Ara béèyàn ṣe ń dẹ́kun ara ìdáàbòbò lúrèé. Owó tó bá dilẹ̀ ní Sátánì ń bẹ̀ lọ́wọ́ ẹ̀. Ẹ má jẹ́ kí Sátánì bẹ àwọn eléyìí lọ́wọ́ ẹ̀. Ah!
Ó rẹ̀ ẹja kò ń bẹ̀ wọ́n, ẹja wá lọ sí ọ̀dọ̀ àwọn Haúsá tí wọ́n yí òun padà lọ́rọ̀ ẹ̀sìn báyìí o. Wọ́n ní ṣé fún rere ni àbí fún àìdá náà ni àbẹ́ ń tan àwọn èèyàn? Wọ́n ní àwọn náà ti rí wípé àbùkù olóròǹbó ló máa ti díẹ̀ yọ fáwọn at the end of the day. Wọ́n ní kan nú wọn, obìnrin kan ló tẹnu àbùkù bá bàbá Adébóyè. Wọ́n ní àwọn ẹgbẹ́ mùsùlùmí kan wá dìde wípé àwọn ò fọwọ́ sí i, ó ti tó àkó tí mùsùlùmí náà kan jogun omi, kan yé tẹnu bá ẹ̀sìn ẹlẹ́sìn mọ́. Mo ní ó ti ẹ̀dá abẹ́ tó ń ti ilẹ̀ Haúsá wá. Mo ní ntàwa náà ń fèsì ńlẹ̀ Yorùbá ní ìsìn, ariwo tá à ń parí, ilẹ̀ Haúsá náà sì fi ń ṣe jàgídíjàgan náà, fi ń ṣàwòkọ́ṣe jàgídíjàgan. Bóyá tí àwọn Haúsá náà torí wọ́n bá ń pé ń sìn, bóyá ará òrò àwọn Fúlàní àárín wọn, bóyá àwọn ti Yorùbá náà tán fẹ́ mọ́ kọ́ ìwàkuwà látọ̀dọ̀ wọn, bóyá àwọn náà jogun omi. Ẹ bá ń tẹ̀sí ilé agbára is a good example. Ẹ jẹ́ á gbọ́ látẹnu wọn.
I live in Zaria precisely. There's a case that come up. A lady mistakenly insulted Prophet. And you know, an average person in Islam doesn't joke with Prophet. And not even insult, going to social media, doing one or two things about saying sort of insult on Prophet. And you see, we are only calling on every individual. Do not play or jeopardize anybody's faith. Because when the moment you attack people's faith, they will equally attack you, whether physically, spiritually. For that reason, we all call on Nigeria youth to desist from all this sort of social media or any form of social media insult on our faith. Please, we are calling on all our youth to be very careful on jeopardizing any faith, not Islam, not Christianity, not even traditional faith.
In response to your question, I'd like to state clearly that every directed or targeted attacks against the other denomination or faith is a direct injury. It's injurious to the other denomination. And that is one of the reasons why I am doing what I am doing. To let you know that further attacks on denominations or other faiths in this country will no longer be tolerated. And so I'm also using this opportunity to call on the IG of police and also other relevant security agencies to please go into action. The last time I checked, the IG released a statement that cyberbullying is now a crime. And so the law, the Nigeria Police Force is empowered by the law to go against anybody who rise to begin to bully another person on the social media, including denomination against denomination. And my advice to every denomination is this. If you come on social media to bully another denomination, I want you to be very aware that once the law catch up with you, your general overseer might not come up for you. Because what you went to do, you did it in your own power. And not the general overseer did not send you. And so by the time you go and you are attacking other faiths or other denominations, the law will certainly come for you. Thank you.
Ó dáa, ní báyìí ẹjá kò ń bẹ́, ẹjá dé National Grid. Lórí ọ̀rọ̀ National Grid tó ń fojoojó ń fi gbogbo ògbà paná pin, wọ́n ní àwọn ẹlẹ́gbẹ̀ẹ́ máa ṣòfin àgbà wọ́n gbé ìdí mínísítà fún power, wọ́n gbé gbóná níbi tó ti ń dáhùn ìbéèrè nípa ètò ìṣúná ọdún 2025 fún mínísítì rẹ̀ àti àwọn owó kan tó tó ₦700 billion, ó kù ₦300 billion kó wọ ₦1 trillion. Mo ní àà, NEPA nìkan, kí lẹ fẹ́ fi generate? Wọ́n láwọn ò generate nǹkan kan. Mo ní àà, kí lẹ fẹ́ fadúró owó iṣẹ́ ńgbà tí wọ́n ní wọ́n ná 2 trillion? Wọ́n allegedly, wọ́n ní bàbá Ọbásanjọ́, wọ́n ní 2 trillion ni wọ́n fi ṣe 2 megawatt. Mo ní owó tó ti wá fẹ́ tó bíi 1 trillion yìí, 700 billion, 300 billion ló kù kó tó 1 trillion, ṣé kò ní tó ṣe megawatt ẹyọ kan ni? Wọ́n ní irọ́, àwọn ò fi ṣe megawatt ṣe. Wọ́n ní gbọ́ràn. Mo ní ó dá, ẹ ṣàlàyé. Wọ́n náà fẹ́ fi kó prepaid meter 100 million wọlé. Mo ní ẹ̀ẹ́, tẹ́ ẹ bá wá kó prepaid meter 700 million wọlé tí National Grid sì ń paná pu iná, kí ló fẹ́ wọnú prepaid meter? Lábàjọ ń wora wa. Mo ní kò tiẹ̀ ní ìdí ẹjẹ́ ń gbé yín délé ìgbìmọ̀ asòfin níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ sókè tán náà ti ń bi wọ́n wípé látìgbà tí disco ti ń ṣiṣẹ́, ìwọ tó jẹ́ mínísítà fún power, Ibo ni káwọn aráàlú ti máa rí transformer? Ẹ gbé transformer tuntun, kò sí nǹkan kan yín tó tuntun. Prepaid meter àti ẹ̀gbọ́n pé yẹn tuntun. Ẹ bá ní òkè ká gbọ́rọ̀ lẹ́nu àwọn ilé ìgbìmọ̀ aṣòfin, á sì tún gbọ́ lẹ́nu mínísítà náà bọ́rọ̀ sí lọ.
If you look at our budget, 2025 budget, the total budget that we have here, I will restrict it to capital expenditure, but recurrent is just a mundane. And we all know the component of recurrent expenditure, which is salaries and overheads, administrative overheads. But for capital expenditure, the total for the sector, which is the ministry and its agencies, is about 2 trillion naira. But in 2025, the focus of the Presidential Power Initiative and other activities of the Transmission Company of Nigeria is to ensure that the grid does not collapse as frequent as it did in 2024. And the issue of vandalization, which was also a major reason for the grid disturbances. We are collaborating and cooperating with the security agencies to ensure that we actually attack these issues and we nip it in the bud to ensure that we don't experience such in 2025.
Million customers are still on estimated billing, and as a result of that, we need to eliminate completely or reduce significantly this volume of meter gap.
We are representative of the people. I'm concerned more here about my senatorial district. This year alone, I bought 24 transformers.
Job of a disco to make their job efficient, which means they need to change all their lines, their transformers, and so forth.
The lines and all that.
I am yet to see a particular disco that has brought a new transformer.
It will be interesting in that session if you come with details of those discos and the number of transformers they are supplied to their area.
Ó dẹ̀ já kó ń bẹ́ ọjà wa tara ṣàṣà ká dé ọ̀dọ̀ TikTok, níbi tá a ti gbọ́ tán sọ wípé ó ṣeé ṣe kí Elon Musk kó ra TikTok kí ó ní USA o. Ṣe mọ̀ pé wọ́n fẹ́ ban TikTok ní USA? Ìgbésẹ̀ yìí ń wáyé bọ̀ díẹ̀díẹ̀ bí ẹ̀rù ṣe ń ba iléeṣẹ́ tó ní TikTok. Ẹ̀rù ń bọ̀n ni torí àmọ́ bóyá Biden lèmi mọ̀ pé ọ̀rẹ́ mi, bóyá òní ò ban wọn kó tó lọ àbí yóò fi ilẹ̀ fún Trump kó wá ṣe é. Ṣùgbọ́n bákan méjì ní Trump náà lè débẹ̀ nísìnyí kí ọ̀rọ̀ kúnná láàrin wọn, kí àsọyé wà, kán mọ́ ban wọn mọ́. Ṣùgbọ́n wọ́n ní àwọn Congress gan ló wà ń di ọ̀rọ̀ yìí. Wọ́n láwọn gan-an nítorí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí la gbọ́ wípé wọ́n ní wọ́n fẹ́ hack àpò òṣùra USA, wọ́n sì ní ọwọ́ China náà bá ń bẹ̀. Ní orí ọ̀rọ̀ TikTok yìí náà sì rèé, wọ́n ní ìjọba China, àwọn náà ní golden share jù nínú iléeṣẹ́ TikTok. Wọ́n ní ByteDance ló ní TikTok, iléeṣẹ́ kan ní jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ní àwọn tó wá ní share jù ń bẹ̀, wọ́n ní China ni. Mo níbò ní ìjọba ó sì mọ̀ ní share jù? Gbogbo àwọn social media platforms tá a mọ̀, ìjọba ò ní wọ́n. X ní ìsìn, Elon Musk ló ní. Facebook ní ìsìn, Zuckerberg ló ní. Ẹni tó ní YouTube náà wà ń bẹ, ní Google wà ń bẹ. Ó ṣe wá jẹ́ ìjọba ló ní TikTok? Mo ní oníbàárà wọn ń bólè bọ̀ lóòótọ́. Oríṣiríṣi virus àti kọ̀ǹpútà malware tẹ́ ń rí yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n fi ń attack ara wọn ni. Ṣùgbọ́n jọ bí ẹni pé àwọn Congress ti ń pinnu lórí ìjíròrò wípé àwọn ò fẹ́ rí wọn ní USA mọ́. Bóyá tán bá wá tà fún Elon Musk, bóyá ẹ̀hẹ́n yóò yọwọ́ kílà ń kó China kúrò láwo. Sẹ́ẹ̀rí ká sòótọ́ fúnra wa, sẹ́ẹ̀rí TikTok yẹn gan wèrè nìyẹn. Gbà míì mo lè mọ wà lórí Facebook tàbí lórí YouTube kí n mọ ka message àwọn tèmi báyìí kí n dáhùn. Yóò kàn déédéé pop up láì tẹ nǹkan kan. Ìyẹn TikTok. Níbi tí mo ti ń lo kinní mi lórí fóònù mi, ọwọ́ wọn ò mọ́ kán yẹ̀ wọ́n wò dáadáa. China mọ bó ṣe ń monitor àgbáyé. Ó dẹ̀ jẹ́ kòmbélé tá mọ̀. Ó dáa, nígbà yẹn já sáré dé Àbújá o, níbi tí a ti gbọ́ wọ́n ní ẹ̀sùn tó máa fi kan àwọn tó máa jẹ́jọ́. Wọ́n ní ẹ̀sùn ẹjọ́ tó máa fi kan àwọn tó ń jí àwọn manhole káàkiri, àwọn irin tó fi bojú títì. Wọ́n ní ẹ̀sùn wípé wọ́n fẹ́ ẹ̀sùn apààyàn wọ́n náà máa fi kàn wọ́n, àti ẹ̀sùn wípé wọ́n fẹ́ bọ́ ọrọ̀ ajé Nàìjíríà sí o. Mo níbò náà ṣe fẹ́ bọ́ sí o. Wọ́n ní wọ́n sọmọlúàbí, gbogbo wọn ṣe ń jí irin yẹn, wọ́n ń sabotage economy ni. Ẹ bá ń tẹ̀ sílé agbára àgbọ̀rọ̀ lẹ́nu Wike. Ẹ bá ń tẹ̀lé agbára ẹjẹ́ àgbọ̀rọ̀ Lẹ́nu àwọn agbófinró. Bá a bá padà dé, àwa mọ́ tẹkọ̀ létí sí ọ̀dọ̀ arákùnrin yìí, arákùnrin tán ló pa girlfriend ẹ̀, òun láà fi káde ìròyìn ńlẹ̀ lónìí. Ó yá, àròjọ mùsùlùkùn.
Everybody arrested for vandalizing public infrastructure will be charged to court. Not only will they be charged to court, they will be charged to court for economic sabotage, even at times, if possible, attempted murder or murder. At the same time, it has been decided that activities of all partakers have been banned for 2 weeks. So they will be banned for 2 weeks, in effect from tomorrow, and we are going to profile them. Last year, a lot of them have been arrested. As I speak with you, about 21 of their vehicles have been recovered. They are still there for you to see. And what we notice more is that almost all the vehicles recovered from these operators of One Chance were tinted.
Ó dẹ́ káàbọ̀ padà. Ọjà wa lọ sí ọ̀dọ̀ arákùnrin yìí o tí wọ́n sọ pé ó pa girlfriend ẹ̀. Fọ́nrán rẹ̀ náà á mú wá fún yín, nítorí èmi ò mọ gbogbo ibi tí à ń bá ọ̀rọ̀ lọ lórílẹ̀‐èdè Nàìjíríà pẹ̀lú àwọn youth báyìí. Olórin ẹ̀mí ló pera rẹ̀, ó tì mí lẹ́yìn náà ló ń jẹ́ o. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Nasarawa ti tẹ akọrin ẹ̀mí kan, Tìmílẹ́yìn Àjàyí, ọmọ Yorùbá lélẹ́yìí o, lórí ẹ̀sùn pé ó pa ọ̀rẹ́bìnrin rẹ̀ tó sì tún gé ẹ̀yà ara rẹ̀. Salome Enejo, tí í ṣe ẹni ọdún 24, 24 years, ló jẹ́ àgùnbánirọ̀ nílùú Àbújá tí wọ́n sì fura sí Àjàyí pé ó fẹ́ẹ́ fi ṣètùtù ọ̀la. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní Nasarawa, Rahman Nansel, ṣàlàyé fáwọn akọ̀ròyìn pé àwọn olùjọ́sìn kan ní ọwọ́ tẹ Àjàyí lágbègbè Ọ̀rọ́zò tó pààlà pẹ̀lú ìlú Àbújá àti Nasarawa. Wọ́n ti ẹ̀sùn mọ́ra wọn gan, Nasarawa àtàbújá. Àwọn olùjọ́sìn náà ló fura pé ara Àjàyí kò balẹ̀. Wọ́n ní tí ìṣesí rẹ̀ sì mú ìfura dání. Bó ṣe dúró sí ẹ̀bá odò, ó tún gbé báàgì kan lọ́wọ́ nínú èyí tó gbé orí ọ̀rẹ́bìnrin rẹ̀ náà sí. Nansel fi kún pé wọ́n dóòlà ẹ̀mí àfúrásì náà káwọn aráàlú má bàa ṣe léṣe, kán mọ́ gbẹ̀mí rẹ̀ lásìkò tí wọ́n rí pé orí èèyàn ló wà lọ́wọ́ rẹ̀. Àwọn èèyàn burú. Fọ́nrán kan náà, mo rí fọ́nrán kan níbi tó ti ń sọ̀sọ́kúsọ, "You are the only one that can do it. Don't wait on God, don't wait on prayer." Mo ní ẹ̀ olórin ẹ̀mí. Wọ́n ní ọmọ ìjọ yìí náà ló sì ké pé ló ké sí àwọn yòókù pé ẹ wá wo ohun tó ń rí o. A fẹ́ parí ìsìn ní déédéé aago 11 àárọ̀ ọjọ́ Ìṣẹ́gun ní ìṣẹ̀lẹ̀ náà wáyé o. Kíá ni Victor pe arákùnrin Amos láti wá wo nǹkan tó rí. Wọ́n sì rí ọkùnrin náà tó ju àpò rẹ̀ sínú odò. Wọ́n bá bẹ́ sódò wípé irọ́ nítorí jù sódò afẹ́ rí. Afurasí náà wá sáré kúrò létí odò yìí tí ó sì fẹsẹ̀ fẹ́, àmọ́ ṣe ni wọ́n gbáyà láti tètè rámú kó tó sá lọ. Ó fẹ́ júbẹ̀ ehoro, ọwọ́ bá bà á. Umar tẹ̀síwájú nínú àlàyé rẹ̀ pé wọ́n ní kí Àjàyí sí àpò náà láti mọ ohun tó wà nínú rẹ̀, àmọ́ kò dá wọn lóhùn. Lẹ́yìn náà ni wọ́n fà á lé àwọn ọlọ́pàá tó dé síbẹ̀ síbi ìṣẹ̀lẹ̀ náà lọ́wọ́ o. Nínú àlàyé agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Nasarawa, wọ́n ní àwọn ṣe ìwádìí, àwọn lọ sílé afurasí náà tí wọ́n sì rí ara ẹni tó pa ara rẹ̀. Orí ló gbé jáde, ṣùgbọ́n ara rẹ̀, body wà nínú ilé. Wọ́n ti já síbẹ̀ jálajàla, ẹ̀jẹ̀ wà yánmọ́yánmọ́. Lásìkò ìwádìí wa nínú ilé afurasí náà, a rí àpò méjì tí wọ́n kó ẹ̀yà ara olóògbé náà sí. A wá ṣe àwárí pé àgùnbánirọ̀ ní obìnrin náà, tí a sì ti kàn sáwọn òbí rẹ̀. Àwọn aráàlú ti ṣe afurasí náà léṣe tó sì farapa yánnayànna lásìkò tí a dé ibi ìṣẹ̀lẹ̀ náà. A sì ti gbé lọ sí ilé ìwòsàn níbi tí ó ti ń gba ìtọ́jú. Mo lérò wípé ọjọ́ tó bá ń ṣe pardon, wọn ní pardon rú àwọn eléyìí. Gbogbo àwọn tó bá fẹ́ mọ́ pardon náà, ẹ jọ̀ọ́, ẹ mọ́ bá wa mójútó wọn dáadáa, kán mọ́ pardon àwọn irú eléyìí o. Kò sì ní ìdí wípé ẹ ń bá ti ka iṣẹ́ láabi mọ́ lọ́wọ́ tí ẹ̀rí sì fìdí ẹ̀ múlẹ̀ tán ti dájọ́ fún un, kán mọ́ kán yanjú ẹ̀. Ẹ worú arákùnrin yẹn ń sìn, orí ló kó yẹn yọ láti 2003 tán ti dájọ́ fún un pé wọ́n máa pa. Wọ́n ti dájọ́ ọkú fún un láti 2003. Ìyẹn Kọ́láwọlé tá a mú ìròyìn ẹ̀ wá, 2003 náà ti dájọ́ fún un. Wọ́n pa the time kálẹ̀ tó pààyàn náà ni wọ́n ṣe máa wò ó ràn nìyẹn. Àti ẹ̀dúpẹ́ pọ̀n pààyàn torí kò lọ́wọ́ ń bẹ̀ gẹ́gẹ́ bó ṣe sọ, ṣùgbọ́n kálẹ̀ tó pààyàn náà ni, pàápàá jùlọ ẹwà àwọn Boko Haram tó sá lọ ní Maiduguri lọ́jọ́sí, wọ́n ti wà lẹ́wọ̀n ti pẹ́. Kí náà kó wọn sí lẹ́wọ̀n? Tẹ́ ẹ bá ti mọ̀ pé bọ́n ṣe rí nìyẹn, ẹ̀yin náà dájọ́ ọṣẹ́ ọwọ́ wọn fún wọn, kò jù bẹ́ẹ̀ lọ.
Ṣùgbọ́n ṣe ní kàyéfì o, irú eléyìí tó lòun kọrin ẹ̀mí. Ẹ̀ ń bímọbìnrin ní ìsìn, kó tètè ya àtàdúrà àti béèyàn ṣe ń tọ́mọ àti béèyàn ṣe ń kọ́ ọmọ. Afurasí wọ́n pọ̀ Nàìjíríà gan, ìtàjẹ̀sílẹ̀ pọ̀. Mi ò mẹ́ntán tó ń sọ fún wọn pé kán rè gé orí èèyàn wá kán tó dolówó, kán tó dọlọ́lá. Wọ́n á dẹ̀ máa cover up lórí ẹ̀rọ ayélujára. Wọ́n jìnnà o, bó bá rò pọ̀n jìnnà, ẹ mọ́ sọ fáwọn ọmọ yín, wọ́n jìnnà o. Orí ẹ̀rọ ayélujára tá a jọ wà yìí náà wà o. Wọ́n sì máa pretend, wọ́n á ṣe bí èèyàn gidi ní o. Àní kó sọ́wọ́ wà ní rí jù báyìí lọ nínú àkójọpọ̀ ròyìn àbọ̀rọ̀ lásán fọ́wọn lọ́wọ́ àbí tó bá dénú ẹ̀ yóò dòdìdí. Ọlọ́run mọ̀ bá wọn, Ọlọ́run mọ̀ bá sọ àwọn ọmọ wa, ṣùgbọ́n àdúrà nìkan kọ́ o. Ẹ fi iṣẹ́ kún àdúrà yín fáwọn ọmọ yìí o. Wọ́n ń tẹ̀lé yín lọ ṣọ́ọ̀ṣì lóòótọ́, wọ́n ń re alásàlátù, wọ́n ń jọ́sìn ní ti ẹlẹ́sìn ìbílẹ̀, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ mọ́ kàn lábẹ́ fún wọn. Irú àwọn fídíò yìí, ẹ jẹ́ kán máa mọ̀, kán náà lè máa ronú, kán máa take initiative wọn, kán dẹ̀ máa kófìrí inú ọkàn wọn pé nígbà tí ewu bá fẹ́ ṣẹlẹ̀ tàbí tí wọ́n bá fẹ́ wà nú ewu tàbí ní gbogbo ibi tán bá wà, àdúgbò ibi tán bá wà, kára tètè máa rò fún wọn wípé ah, ewu fẹ́ ṣẹlẹ̀, kán tètè ṣe kíni, kán fẹsẹ̀ fẹ́. Mọ́fẹ́ ẹni tó ọba ti lè sọ fún wọn lépọ̀ ń fẹ́ tó ń yọ ọ̀yàn fẹ́. Ẹ wọ́n sọ àwọn ẹlòmíì gan, wọ́n sọ fún, ó sọ fún pé ẹni tó ń fẹ́ rèé. Ẹ mọ̀ worú eléyìí, ọdún kan náà ti jọ ń kọ́ tì í bọ̀. Bóyá ẹni yẹn ti fẹ́ parí àgùnbánirọ̀, orí pé ó ti fẹ́ mọ́ lọ́lé lóní kò yanjú ẹ̀. Mọ́ fura o, kí arábìnrin yẹn náà mọ́ sì fura láàrin ọdún kan. Ìfẹ́ ṣe ti yí lórí. Ẹ wá wò wọ́n ṣe yanjú ẹni ẹlẹ́ni. Ó dáa, ní rí jù báyìí lọ o. Ẹ bá pín kókálé kókákó, àní sìnrìn láṣẹ Ọlọ́run. Àdúrà yẹn sáré wá, ó pọ̀ tó fẹ́ wá, ìyẹn ni mo rí mú. Àní sìnrìn o, àní sìnrìn, àní rìn lọ́jọ́ ibi ń pọ̀nà, àní rìn, àní sìnrìn. Kí n mọ̀ wulẹ̀ tún yí, àní sìnrìn láṣẹ Ọlọ́run Èdùmàrè. Ó dá, àní rí jù báyìí lọ. Ibà àròyìn náà ní ibà gbé wọn débẹ̀, ibà ìrànà èmi náà ní ibà sanjó abẹ́ǹkó, ibà gbàǹkọ̀gbì, kí nǹkan gbàǹkọ̀gbì, gbogbo n tó bá gbàǹkọ̀gbì, nǹkan rere náà ni ó mọ̀ gbàǹkọ̀gbì fún wa. Fún bó ni mo tún yà lọ ẹ bó ṣe wà nù. Èmi náà ní ibà rìn gínigíní tí kúmi àti kúmi. Mo lérò pé mo ti rìn gínigíní. Ẹ̀yin náà má gbàgbé kẹrin mi gánigánì padà nù abala comment section. Àríre bára wa ṣe, àmọ̀ ríra wa báwo. N ò ní miss yín, ẹ̀yin náà ò ní miss mi láíláí láṣẹ Ọlọ́run Èdùmàrè. Bàbá la miss ara wa fúngbà díẹ̀ tá a tún fi pàdé lọ́la ni Ọlọ́run ó sì mọ̀ dá wa sí ju ọ̀la lọ o. I love you and I see you tomorrow by God's grace. Bye for now.